God bless you. Àwọn tools tí mo fẹ́ fi bá Yomi àtàwọn ọlọ́pàá ìjà nìyẹn. Ah, èmi àjìjàngbara, àwọn afẹ́ fi ìjà, wọ́n wá fẹ́ fi ìjà jẹ mí. Bóyá nǹkan tí Yomi ṣe wò pé kóun kọ́kọ́ lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ ààrẹ nìyẹn, bóyá táàrẹ bá ti lé mi dànù àbí mo sọ fún ẹ pé nínú 100 power tí mo ní, torí ààrẹ ni mi ò ṣe lo 90, 10 ni mò ń lò nú ẹ̀. Connection tó wà lọ́wọ́ mi gan, ààrẹ gan ò mọ̀ pé ó wà lọ́wọ́ mi, because o gbọ́dọ̀ máa shine leader ẹ, o gbọ́dọ̀ sẹ́ńpẹ́, o gbọ́dọ̀ mọ̀, o gbọ́dọ̀ jẹ́ kí leader ẹ mọ̀ kó mọ̀yàn. But ìgbà tó wá ṣe ìtọ́ṣe yẹn báyìí, wọ́n kàn já mi express ni. So èmi ni mo dúró pé kíyà má jẹyàn, èmi lẹ́yìn wá fẹ́ fìyà jẹ. Èèwọ̀, Ọlọ́run ń gbèjà mi o, torí èmi náà wá kíyà jẹyàn o, torí ẹ̀ lọ́lọ́run ṣe ń gbèjà mi. And I thank God, gbogbo ìgbà mo máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ọba tó ń gbàgbára lọ́wọ́ ẹni tó ń fagbára nẹni lára.
Àní kí ni ẹ̀ṣẹ̀ ilẹ̀ King White?
Èmi láyé mi, wọ́n fi fake NGO petition èmi. Ẹ máa gbọ́ o, nǹkan tó dissolve lẹ́yìn tí wọ́n dissolve ẹ̀, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kí Yomi lọ lo level pa wá sí conference ẹ̀, kó kó gbogbo ẹ̀ jọ, kó tún lọ tún petition mi. Yomi, ogun tó ń jà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn búkì kan fún gbogbo wọn tó fi ń fèsì, ogun petition tó lọ kọ ẹ̀ ló ń jà ẹ̀. Àṣírí ni mo sọ fún ẹ, ogun yìí ò dẹ̀ ìbẹ̀rẹ̀, ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni. Ó lójú ẹ téèyàn máa ń dojú ìjà kọ, gbogbo èèyàn kọ́ léèyàn máa ń bájà. Mi ò kọjá ìyára mi, Ọlọ́run dẹ̀ mọ̀. Mi ò ń ṣe attacker, defender mo máa ń gbá láyé mi látọjọ́ tí mo ti ń exist. Mi ò ń dédé lọ attack èèyàn, mo máa ń defend mi. Tó bá yẹ kó ń jẹ owó ẹ ní lóòkì, kò sọ̀rọ̀ àdúrà ń bẹ̀. Orí pé mi ò ta sí ẹ àtọjọ́ tó ti kọ́ tó ti join ọ̀rọ̀ justice for Mohbad àbí kíní, mi ò ta sí rí, mi ò bú rí. Ọ̀rọ̀ àdúrà yìí òun ló fa problem mi àti ẹ̀. Ọ̀rọ̀ àdúrà, cause mo ti rí ibi tíṣẹ́ yẹn ti ń bọ̀ month ago kó tó dé. Ìgbà tó dẹ̀ fẹ́ wá lò ẹ̀, ọjọ́ tó máa gbéṣẹ́ yẹn fún ẹ, tó máa introduce ẹ, gbogbo ẹ̀ ni mo ní details ẹ̀ lọ́wọ́. Bó o dẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, a dẹ̀ múra pé ẹ wá o, ogun ló fẹ́ rán bọ̀bọ̀ ìkó wa jà, ẹ jẹ́ ká ready láti face ẹ̀. Ìdí tá a ṣe rọra dúró, tá a ṣe ń bẹ face ọ̀rọ̀ ogun tó gbé wá nìyẹn. Àná ó dẹ̀ mọ nǹkan tí mò ń sọ yìí ní ọkàn ẹ, ó mọ nǹkan tí mò ń sọ yìí. Ó dẹ̀ ń wò ó pé á ṣé kò lọ. Wọ́n tún sọ fún ẹ recently, ó kàn ń dùn mí. Wọ́n ní kó take a break, pé bóyá kó lọ sinmi náà lórí pé ọ̀rọ̀ yẹn ó ń rúgbó bọ̀, ó dẹ̀ ń rúgbó gidi gbó gidi tí ò ṣe gbó. Bóyá kó take leave, kó lọ sinmi. Ó ò ní sinmi lórí ọ̀rọ̀ yìí, a máa jọ bá dópin. If anybody wa kò sọnù dé, even lọ́jọ́ tó parí iṣẹ́ tọ̀dọ̀ ààrẹ, tó pè wọ́n, tó sọ fún wọn, èèyàn méjì wà ńbẹ̀ nínú wọn, obìnrin kan, ọkùnrin kan. Wọ́n fún èmi náà ní information yẹn. Tí mo lè gba information yẹn sọ́wọ́, mo ní kó má worry, èmi náà máa mọ bí mo máa move lórí ẹ̀. And àwọn insider kan wà nínú organisation wa, àwọn mẹ́ta tó ń lò pé kó máa ṣàbẹ̀ fàjásà sí tá a ti ń sọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀ náà ni mo ní ni mo padà get. Ìwọ tó bá sọ pé o fẹ́ wà nínú movement kan àbò fẹ́ jẹ́ leader anywhere, tó o bá ti máa hungry fún information, dead person. You are a dead human being. Ọ̀rọ̀ Mohbad yìí, a fi ń learn, a fi ń kọ́gbọ́n ni. Ọlọ́run ló mọ ibi tó mú everybody lọ, ló mọ nǹkan tó fẹ́ fàyọnu ẹ̀.
Olóòótọ́ kó máa ṣòótọ́ lọ, onírọ́ kó máa parọ́ lọ. Gbogbo wájọ máa pàdé lébùté ògo, máa pàdé rẹ̀ níbi ìbúté ìparun, á pàdé rẹ̀ ńbẹ̀. Gbogbo information yẹn àti get ẹ̀. Nígbà tó gba ọ̀rọ̀ chat yẹn, ó ti kọ́kọ́ send ẹ̀, ó send ẹ̀ sí Maisi. Maisi post ẹ̀ sórí story ẹ̀ lórí Instagram. Nígbà tó post ẹ̀ sórí Instagram, ẹni ẹ wá pè mí pé ọ̀rọ̀ tí òun bá mi sọ, kí n lọ sí page èèyàn kan tó ń jẹ́ Maisi, pé ó ti ń jáde bọ̀ díẹ̀díẹ̀. Mo wá lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo wá rí, mo ní, "Good, now I believe your information." Nígbà tó ṣe, Náírà wá post Maisi, ó kọ̀ mọ́mọ́ post Maisi. Ẹ wo game yẹn, kí àwọn èèyàn lè lọ ríbi tí Àdúrà ti sọ pé ó tọrọ 3 million lọ́wọ́ Yomi Fábíyì láti fi indict ẹ̀ lẹ́yìn tí Dàmọ́lá ti ṣiṣẹ́ yẹn tán. Ó máa yé gbogbo èèyàn láìpẹ́. But nǹkan tẹ̀mí ń báyìí jà fún lélẹ́yìí ni pé Mohbad ò ní olùgbèjà, kò ní olùrànlọ́wọ́ nígbà tó wà láyé. Sórí Àdúrà ti lọ yá má jìyà lọ́fà kó má bàa jìyà, and kò dẹ̀ sí bá a ṣe lè sáré títí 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 tí gbogbo eléyìí tí daddy ẹ̀ sọ yẹn, ìgbẹ̀yìn ló máa padà dolóko àdá. Gbogbo ìtàn sọ lórí ọ̀rọ̀ ẹ̀ pé Àdúrà ṣe kinní kan, well, there is one boy, is an OPC, wọ́n ní kó máa ṣọ́. Mo dẹ̀ ti sọ, tó bá yẹ pé èèyàn kan dìdí wàá bá mi, tó pè mí King White pé jọ máa bá wa ṣọ́ Àdúrà, má jẹ́ kó sọ̀rọ̀, kí má kíje, kí má ṣoríire ń gbèsè ayé mi. Bọ̀ tí ò bá ti sẹ́ni tó rán mi níṣẹ́ yẹn, tó jẹ́ pé mo kàn ń wò pé kíyà má jẹ ọmọ yìí ni mo ṣe stand sẹ́yìn ẹ̀ ni, kọ́lọ́ ń jẹ́ kí iná ògo yẹn kó máa tàn lọ. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ burúkú yìí ni kí Ọlọ́run kó fà. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tó bá lọ ní power, o lè rán ayákìlá síyàn, o lè rán àwọn olóògùn kan ṣoògùn. Tí ò bá ti sóòótọ́ ń bẹ̀, Ọlọ́run máa máa bomi pa gbogbo ẹ̀ ní o. Ìgbẹ̀yìn wa ló máa wá padà bàjẹ́. Mo ń wú ara mi bíi pé Ọlọ́run ló tiẹ̀ kàn déédéé lò mí. Ṣe bí tó bá jẹ́ pé èèyàn ló ń rán mi, pé Wùnmí ló ń rán mi lóòótọ́, nígbà tí àwọn tó ń support ẹ̀, tí wọ́n ṣe tọ̀dọ̀ mi fún mi, tí wọ́n ṣe oríṣiríṣi fún mi, ṣe bóyá kí n expose àwọn secret tó bá wà láàrin wa? Ṣe bóyá kí n ní nǹkan kan tó yẹ ká túra wá síta àbẹ́ anything? The only thing tẹ́ máa. Tí àrídọ́là kọ̀sùn wò pé ẹni tó bá jẹ gbì ló máa ń kú bí ìgbà tí mi ò jẹ gbì, ọkàn mi balẹ̀. Wàá ṣàgbérí síta jáde, wàá dẹ̀ fi narration sí bóyá àjọ kan wà bájọ jẹ́wọ́ ni á jáde síta. Bóyá òun mi ló wá rán mi iṣẹ́ pé máa ṣọ́ lọ o. Ìní mọ́ọ̀tì ń gbà mí, ó lè má pè mí, a lè má communicate débi pé ó máa fẹ́ wá rán mi ṣe yẹn. Wá rírù mi yá wá sọ pé òun mi rán mi iṣẹ́ kí n máa ṣọ́ Àdúrà kiri. Mi ò tiẹ̀ ní life, màá kọ́ dédé máa ṣọ́ Àdúrà káàkiri ni. Òun àtàdúrà kẹ́ má bàa ṣèkà fọmọ lọ́mọ ni. Ìgbà tí ò léèyàn tó fẹ́ lọ sábà, Ọlọ́run dẹ̀ ní kò ní burú títí kó má kó ẹnì kankan mọ́ ni. Tí ó bá ń ṣọpẹ́ lọ pé Ọlọ́run kọ́lọ́run lò mí fún ni, ọmọ yẹn máa lọ jẹ ya iṣẹ́ àìmọ̀dí, torí àkọ́kọ́ kò lè sọ̀rọ̀. Tó bá parọ́ mọ́, ó ní bó ṣe lè sọ̀rọ̀ lọ́ǹgì mọ́. Dàmọ́lá yẹn dẹ̀ mẹjọ́ rò mi, mo jẹ́ kán rójútu ọ̀rọ̀ yẹn, ìkanra nǹkan tó fi ń bá mi. Àìjẹ́ bẹ́ẹ̀, wọn bá má ṣe forensic tí bọ̀bọ́ yẹn ṣe rojọ́.
Please tap the screen. Love, full love and like. Good morning, everybody.
Àdúrà wa lọ jí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, cause bọ̀bọ́ yìí ready láti jẹ́wọ́.
Okay, for those of you that are saying, I will advise you to take the boy to his father if your hands are clean. Which person's hand are not clean? Ṣé King White ní ọwọ́ ò clean àbí kíni? Because ní bá lọ wo profile mi, mo máa ń rí pé àgbàlagbà lẹ́yìn tẹ́ máa ń sọ̀rọ̀. Like, bàbá ọmọ fail lórí ọmọ, how is that our own problem?
MFM, will you say the life of your children?
Má lè bá ọmọ sọ̀rọ̀, kí ọmọ lè mọ bó ṣe wọ́n ní ọmọ ń pe bàbá kò bàbá ò gbé kọ̀. Kí ọmọ lè bá ọmọ sọ̀rọ̀, kí ọmọ lè mọ bó ṣe bí tẹni tẹni tàkísà ń tàtọ̀ ni. Kíní ìkíní wa ni ó yàtọ̀ sí kíní ìkíní mi ni. Ṣe bọ́ ọmọ títí ẹ̀ ni? Ìfi ọmọ tó bá bí tó bá mọ bó ṣe máa command ọmọ ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀. Tó bá mọ bó ṣe
MFM, ẹ jẹ́ rán yín létí nǹkan kan. Tẹ bá rántí nígbà tí bàbá ní wọ́n.
You are a failure. You fail woefully.
Wọ́n lọ pe àwọn pé nígbà táwọn délé pé Wọ́n wá ní ṣé wọn ò béèrè lọ́wọ́ Àdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n ní Àdúrà ò kì í kí àwọn abẹ́rẹ́ tí nígbà tọ́rọ̀ wọn ṣẹlẹ̀.
Evidence àyà ọ̀kan lè bí. Do you have any evidence? Ẹ má gbé mi lọ.
Kí Mohbad tó kú ló ti dàbí páwọn àtàdúrà ò kì í sọ̀rọ̀.
Bring your face out. Ẹ gbójú síta.
Kí Mohbad tó kú ní bàbá àtàdúrà ni wọn ti ní good relationship láàrin ara wọn. So báwo nìyẹn ṣe jẹ́ tèmi?
But if anything do Adura now, they go hold you responsible.
King White ni kó a lè mú ẹṣin dódò, a lè force ẹ̀ mọ́ mi. King White wa ni kó wá máa force wọn by force by fire.
No problem.
Kí ló dé táwọn ṣe fail lórí ọmọ títí wọn? And what are you guys talking about?
No problem.
Ọlọ́run jẹ́ ká bí ọmọ ká má lè bá sọ̀rọ̀.
Me anything happen, me anything no happen to Adura.
Ẹ ló ẹ ọmọ yìí, ibi tí mo wà lélẹ̀, tó bá jẹ́ pé mi ni mo bí ẹ lóòótọ́, èmi ni bàbá ẹ, ìyá ẹ ò tí ì fi bàbá mi wọ̀n ẹ, mo fẹ́ rí ẹ léèní sí ọ̀la kí weekend yìí tó parí, mo fẹ́ rí ẹ. Káwọn kọ̀ máa dẹ̀ kó má wá wá. Ẹ gbé ọmọ ẹ gbé kọ̀ ó kí níbi tó ti ní ẹ dá lóhùn. Ẹ wá sọ pé kí King White bá yín mú lọ. King White ló máa bá yín mẹ́ẹ̀dì àárín yẹn. Ẹ má bára yín sọ̀tọ̀. Tó bá wù yín, kẹ má fẹ́lẹ́ ṣàríkọ́gbọ́n, kẹ́yìn náà fail lórí àwọn ọmọ yín, kẹ fail lórí àwọn ọmọ yín, kẹ má fẹ́lẹ́ ṣàríkọ́gbọ́n.
That makes sense, no problem.
Ẹ má bínú jàre tó àwọn
You see the Adura godmother now. If anything do am, they go hold you and King White responsible.
King White, before ọ̀rọ̀ Mohbad yìí, before ọ̀rọ̀ Mohbad, ṣé mọ àwọn family yìí tẹ́lẹ̀ ni? Kó tó di ọ̀rọ̀ Mohbad, ṣé mọ Àdúrà àtàwọn Wùnmí tẹ́lẹ̀ ni? Torí kò yé.
Irọ́ o, àti nǹkan tó ń funny ṣẹ́rí, nǹkan tó ń funny sí mi lórí ọ̀rọ̀ bàbá yẹn ni pé kí gbogbo ìgbà tó wá.
Nǹkan tí mo bí yín.
No, àtọ̀ àmúra.
Ṣé ẹ mọ àwọn bá family yìí tẹ́lẹ̀ kó tó, because kó má dàbí pé ó ní kankan tó ṣẹlẹ̀ lójú yín.
Àtọ̀ àmọ́ra rí rárá rárá àtọ̀.
Ọ̀pá Mohbad lẹ ṣe ń defend here and there.
Ó sú mi o.
Ah, he doesn't know this family, kò mọ wọn.
I'm just a public member like them.
Kí ló lè tó yìí?
Public member ni mo jẹ́.
Ẹ rò bí apẹ́tẹ́ bá mọ̀ pé, okay, for example sí wọ́n mọ̀ kan tó máa indict Wùmí o, àbí Wùmí ló ṣe kinní kan. Do you think at this stage ìgbà àtà máa sọ pé irọ́ Wùmí, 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 Wùmí? Hmm? Because me understand o, tí King White tẹ́yìn náà bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, òun lè fi ní bọ́ nínú gbogbo wàhálà yìí tó bá yẹ pé ẹ mọ̀ nǹkan tí màá sọ fún yín nìyẹn, torí èmi o.
Àbí o. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, àṣẹ́gun.
Tẹ́ bá mọ̀ kankan, tẹ́ bá máa obstruct justice, ẹ
Tí bá tiẹ̀ ti mọ nǹkan, MFM, MFM, inú àwẹ̀ mo wà yìí, inú àwẹ̀ la wà yìí, ṣe get? Tádúrà bá ti sọ nǹkan kan àbí mo ti mọ nǹkan kan tó lè fún wa ní justice tí mo dẹ̀ dákẹ́ látijọ́ yìí, tí mi ò dẹ̀ ní kádúrà lọ sọ pé, ah, nǹkan báyìí ṣẹlẹ̀, Ọlọ́run á wọlá àwẹ̀ Ramadan tá à ń gbà yìí, ẹ á fi ìyà ìjẹ mí gan bọ́ tí mi ò bá ti fi lè mọ nǹkan kan tá àrẹ anything Ọlọ́run á fìyà jẹ wọn.
Tó wà nínú ọ̀rọ̀ yìí. Wọ́n bí ní pé ẹ̀ ń cover up fún Àdúrà, ń cover up fún Wùnmí pé ó ti promise ẹ̀ nìkan, and some of them some of them also believe that maybe wọ́n ti kó bẹ̀rù sí Àdúrà lọ́kàn pé tí Àdúrà bá sọ̀rọ̀, ó máa wà implicated. That is why àtẹ̀wé sọ pé káàdúrà máa sọ̀rọ̀. Nítorí mi ṣe ni ẹ wo dáadáa, ṣé you are not stopping anything? Because me, I will not be party to that. I will not be party to anything pé kinní kan, no, I will not.
Ibi tó funny sí nìyẹn. Ṣe rí gbogbo kinní yẹn, ẹ jẹ́ kí n sọ nǹkan táwọn people mẹ́ fún mi. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní èèyàn márùn-ún wọ́n lè máa
Àtàbẹ̀fà àtúnṣà.
Tọ́ dẹ̀ máa recruit àwọn èèyàn, ṣe understand? Ṣe rí, wọ́n recruit àwọn èèyàn ni, wọ́n dẹ̀ sẹ̀lẹ̀ rọ́ fún wọn. Nǹkan tó dẹ̀ ṣe, ó yé wọn, ó yé Ọlọ́run tó fi ìdí tó fi ṣe. Ṣe understand? Wọ́n mọ̀ pé
Picture mi lọ gbé Tẹ́ ẹ rí wọ́n, nǹkan mi lọ ń ṣe lọ́dàjí.
Wọ́n mọ̀.
That is
Wọ́n ṣe lọ́dájì.
Nǹkan mi lọ gbé síta tó rí.
MFM.
Nítorí yẹ.
MFM, má bínú, KD ló sọ̀rọ̀. This is my second account.
Ta ló sọ̀rọ̀ mà?
KD, KD Fashion.
Ah, KD, KD, I greet you.
Ẹwà. Ẹ káàsán. King White, ẹ káàsán.
Ẹ ká sọ, ẹ ká sọ.
Àbẹ̀fẹ́, Òòṣà, ẹ káàsán.
Má kí mi.
Kí ló dé kí wá kẹ ó ṣáàmì dọ́gbọ̀n?
Má kí mi.
Àbẹ̀kẹ́ ló jẹ́ Àbẹ̀fẹ́ mi ló jẹ́ kó máa posh. Tí wàá yẹ kó Abẹ́fẹ́ ni ò lè posh.
Náà.
Àbẹ̀fẹ̀ jẹ́ kémi pọ̀ ṣùgbọ́n ló gbà pé ẹ má sọ̀rọ̀ gidi lọ́jà rí.
Ọmọ mi Hey, MFM, you know why I like coming to your platform is that you always nail it. You don't want to cut in between, like come and be shit lára. You don't want it. I don't really know King White rather than going to his platform, listening to his submission. You understand? And he never like bóyá torí bí
Olórí burúkú wo tó ń play ẹ oníbàdànmẹ̀ yẹn tó ń play ẹ tó ń play ẹ page mi, ṣó o ti lọ wá bó ṣe máa bímọ tó ṣe máa lọ́kọ? Àbáyé ẹ fẹ́ bàjẹ́. Òun lọ́kọ̀ọ́ ló ń ṣorí burúkú lórí platform tó wá báyé ẹ ṣe máa dá, báyé ẹ ṣe máa sùn, tó wò bí o tiẹ̀ máa rọ́kọ máa rí kan mú lọlé. Ṣé ògùn ò fẹ́ pa ẹ́?
Ah, MFM,
Ọmọ òṣìṣẹ́ onídàáradà láyé bàjẹ́ yìí. Ìyá ẹ kú, bàbá ẹ kú, ọkọ fi ẹ lẹ̀, ó ṣorí burúkú, òòrọ̀ ọmọ bí o ti wọ menopause, ó ń ṣòṣì. Táyé ò fẹ́ bàjẹ́ oníbàdòmẹ̀, sórí ò fẹ́ burú mọ́ tilẹ̀, àbọ̀ ń ṣí èrè ni. Olórí burúkú olòṣì, ó kúrò lábẹ́ mi náà, ó fi ọ̀dàlẹ̀ kúrò níbí báyìí. Still you cannot stand on your own. Are you crazy or what? Why can't you stand on your own? Ṣe bó kúrò níbí báyìí, ṣe bó lọ kọ́ ọ̀yàn kúrò níbí báyìí? Let's go and relax. Ẹ jẹ́ ká lọ kú lọ forí wa lọ sọ tó fi kúrò níbí báyìí. Ẹ má bínú, ẹ fún mi ní one minute o. Ọlọ́run ní kí n bọ́ kí n tó dẹ̀. Ẹ ká lọ kú lọ forí wa díẹ̀. Every place is hot. Ká máa wọ ọmọ ọ̀dàlẹ̀ òṣì táyé ẹ̀ fi bàjẹ́ yìí. Ẹ jẹ́ ká lọ kú lọ forí wa. Every place is hot. Bó ṣe kọ́ àwọn èèyàn kúrò lọ́dọ̀ mi ni àwọn tẹ̀ jọjọ́ kóra yín kúrò, mo ti yànda. Kí ló dé? Why can't you breathe without me? Kí ló ṣẹlẹ̀? Kí ló orí ẹ̀ burú ni? Ó lọ́wọ́ kan ṣe sí ayé ẹ̀. Wọ́n mọ̀ òṣì, ọmọ olórí burúkú. Ilé ọmọ lọ́nà ti bàjẹ́. O ilé ọmọ o ní kankan, o pa o yé òṣì ló máa ṣe. When are you gonna make it? When are you gonna do something meaningful in your life? Ó yẹ bàjẹ́ ni. Oníbàdòmí, ọmọ òṣì, ọmọ tó ń pàyà àti bàbá lẹ́kún. Bí generation ṣe máa bó ṣe máa jóná, bó ṣe máa lọ lélẹ̀, torí ò pa òye wọn nìkan lọ́nà ìyá àti bàbá ẹ̀ bí. Olórí burúkú òṣì ló wá ṣe. Àmọ́ kan tí ìyá àti bàbá ẹ̀ kọ́wọ́ bọ̀ náà tí wọn mọ fi ṣorí burúkú. Tó bá yẹ pé òṣòrí burúkú ni orí platform lọmọ òṣì wà o. The we are having issue. Ká máa wọ ọmọ ọ̀dàlẹ̀ betrayal ayé àtọ̀run tí mo ti fi lọ́lọ́ lọ́wọ́.
MFM, ta ló bá wí?
Olórí burúkú Anita, àbí kí ló pe rẹ̀ ni? Mi kì í fẹ́ dárúkọ ẹ̀ bọ́, mo máa dárúkọ ẹ̀ láàárọ̀. Anita ọmọ òṣì yẹn ni. We were all discussing here and this lady said, "Ah, the everywhere, everywhere, everywhere is hot, everywhere is hot." Ló bá ń invite gbogbo wọn, ló bá kó gbogbo wọn lọ, ló bá kó gbogbo wọn lọ. A máa padà wá létí lẹ̀ bá ti lè títí dè ní, nítorí kó má bàa kó wọn padà. Bó ṣe wá excuses kan, bó ṣe bẹ̀rẹ̀ sí ń bá mi jà nìyẹn. Bí gbogbo wọn ṣe jókòó síbẹ̀ ni. I remember say you say me was saying, ẹ jẹ́ ká máa lọ́lé bá ṣe jọ sọ́kọ́ lélẹ̀, ẹ jẹ́ ká máa lọ́lé bá ṣe jọ sọ́kọ́ lélẹ̀. Wọ́n ṣàǹwá kan fi sára, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ó ń bú mi, ó ń ṣe báyìí, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Mo dẹ̀ ní ẹ máa kó sì lọ, kò sí wàhálà. But every now and then, ibi tí àwọn ọmọ yóò lójú tìtè tí wọ́n lójú, they cannot do something without me. Èmi mo ní kẹ́ máa dúró kọ́ṣẹ́ kan ní sórí burúkú tẹ wá yín wá kọ́ ẹ kọ́ṣẹ́ tó ẹ ní dúró sórí ẹsẹ̀ yín. Ọmọ òṣì olóhùn approach 40 àbí kinní kan, kò gbọ́ pá, kò gbọ́ pó, kò fẹ́ bí òun máa gbọ́. Ó ní ọmọ ti bàjẹ́ àti 3 years lọ́nà ti balẹ̀ ayé ẹ̀jẹ̀. Ọjọ́ kan nìyí àti bàbá ẹ̀ kú, ọkọ gbé wá sí UK, ó sọnù, kò fi yẹn, kò rónú rẹ̀.
Mercy ti para jẹrọ agbẹnudákẹ́.
Ọkọ kékeré yìí ó dé, ó wà báyìí, irú bẹ̀rẹ̀ láti àárín bí ajírébi. Ọmọ oṣù tó bá di omi àbí ajírébi ni. Ó wá bó ṣe máa ṣèkọ́ sọ̀rọ̀ ayé ẹ̀ táyé ẹ̀ máa fi da bí o tiẹ̀ máa rọ́kọ̀ múlẹ̀ lẹ́bí ayé ẹ̀ máa da. Àmọ́ òṣà torí burúkú ló ń ṣe kiri. Èèyàn kan sọ̀rọ̀ bíbá, mo kàn tiẹ̀ ní kí n láìpàdé mi kí n wọlé ni. Mo kàn gbọ́ èèyàn wá ní MFM, I like you, kìíní kan. Ó ní kò lọ́gbọ́n, ìyá ẹ lọ́gbọ́n, ìyá ẹ lọ́gbọ́n ni òfin ọ̀nà gidi tó ẹ. Ọmọ òṣì, ọmọ lórí burúkú agbọ́pọ̀ náà ti ń ṣe kámẹ́rà dà á tó ẹ tì. Ìyẹn ló fẹ́ bá ó tètè yá lọ́wọ́ bó ṣe máa ṣe sórí gẹ̀ẹ́sì àbí o máa ra span tó bá rọkọ̀. Olórí burúkú, ọmọ aláyé bàjẹ́, ó ní ìrànù ọ̀dàlẹ̀ ọmọ.
Ó yá, mummy Mercy.
Ó yẹ pé
Mummy Mercy, mummy, drink water. Calm down. Kid Fashion, continue.
Ẹ jọ ṣáìnà ni MFM ni.
Tí Mercy bá bọ̀, ìfún kan náà lájọ jájẹ, má bínú, má bínú sí i.
Ẹ MFM bẹ́ẹ̀ jàre, ó wà òkè. Yẹ ṣe rí question tí èèyàn kan ló kọ sí comment section, MFM náà tún wá bí King White léèrè pé Ẹ ṣọ́ ẹ pé kò ṣe é pé ẹ ní personal interest láyé ọ̀tọ̀ lẹ ṣe ń guide Àdúrà here and there. Ẹ má bínú o, King White, kò pẹ́ inú mi o. Gbogbo àná pàdé lórí Justice for Mohbad náà ni, ẹ understand? Nǹkan tí ò bá dẹ̀ yé èèyàn, èèyàn máa ń béèrè ni. Pé lóòótọ́ lóòótọ́, kò ṣe pé bóyá ẹ ní ẹ̀dẹ̀ tí ẹ̀dẹ̀, èmi náà gbàwẹ̀, ẹ̀yin náà gbàwẹ̀, ẹ̀dẹ̀ ti fi ọlá inú àwẹ̀ tá a wà, ẹ ti fi búra. Mo kàn ń sọ ni o, mo kàn sọ mi paláṣẹ fún yín o. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ kò sí any personal interest lẹ́yìn pé Mohbad kú, ẹ̀ ń guide àbúrò ẹ̀ or anything, I believe as ọkùnrin bàbá náà gẹlẹ́ yín náà, mo fi pé ó yẹ kéré tọ́ ipasẹ̀ Àdúrà padà sọ́dọ̀ bàbá. I'm just saying, tó wáyé kó right, tí ò bá right, ẹ correct me.
Jọ, ṣé kí King White tó sọ̀rọ̀, ṣé mo lè sáré sọ yẹn fún ẹ?
Oh, sure, King White, mo bá sọ̀rọ̀ dárí.
No, I just no, because àwa náà tá à ń listen, gbogbo wa náà là ń gbọ́, ṣé you understand? And I could recall even before kíjà tó ṣẹlẹ̀ láàrin everybody, King White has said countless of times that all he wants is for the family to resolve their issue, at least come to some sort of resolute. Ṣé you understand? And he's always advocated for that. I'm not his mouthpiece, but I can say this for a fact because it's out there. And he's always said this. And even as recent as last week, he still mentioned the same thing. Do you understand? Especially when Baba mentioned his name, pé ó ń shield ọmọ òun, ṣóun ló bá òun bímọ and everything. He still mentioned it. He wanted for that family to come back together. That's why the family against all odds. Wait now. Against all odds.
I too can say that o.
No, forget it. Forget it. I'm telling you for a fact. He's here. He can speak for himself. Do you understand? But against all odds, these are the things that he had said publicly, privately, and I can tell you that for free. Some of his ideas, I will tell you categorically, I do not agree with. But I am telling you this for free, for everybody that cares to listen. He has broker peace between the family.
Òòṣà, tó bá jẹ́ pé.
He would answer himself. Guys, listen. I'm just saying this
I understand what you're saying. I need to be
But he would answer your question by himself.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bàbá yìí ló bí ọmọ ẹ̀ tó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ débi tí mo dẹ̀ mọ̀ pé bàbá yìí
Ó mọ kó lè mẹ́ṣin dódò, o lè force ẹ̀ mú mi.
Yeah, I know.
Exactly.
But no matter what, bàbá yìí ò lè ta ọmọ ẹ̀ nù bẹ́ẹ̀ yẹn.
Oya, King White, answer our question, please.
You understand?
Kí n tó, ẹ jẹ́ kí n dá kọ́kọ́ béèrè lẹ́ẹ̀kan sí i. Tí ó bá ṣe, mo kàn ń wò pé wọ́n fẹ́ fi ìyà jẹ Àdúrà ni bí mo ṣe rí i, tí mo fi stand, tí mo fi dúró fún un, tó jẹ́ pé mo ní hidden agenda, bóyá mo wà ní secret meeting kan àbí ọkọ̀ pé àìwá, ẹ jẹ́ ká máa ṣọ́ Àdúrà o, àbí kíní tí n bá wà nínú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mo wà nínú àwẹ̀ Ramadan lọ́wọ́, gbogbo nǹkan.
Àgọ́ ayé, lọ bímọ, lọ bímọ, ló ṣorí burúkú mọ́. Lọ
Ẹ fi gẹ́ ẹ lẹ̀ jàre.
Lọ bímọ, go and give birth, lọ fẹ́ ọkọ. Máyẹ̀ kí ìyá ẹ pasán bó ṣe fẹ́ pasán. Bí ìyá ẹ ṣe pasán ayé. Máyẹ̀ kí gbogbo yín tẹjọ́ ń sọ lẹ́jọ́ máa ṣorí burúkú. Mi ní jẹ́ ló mọ, ó máa pasán ni. Bọ́kọ ṣe fẹ́ lọ sí UK tó
Sister Mercy, ẹ má jẹ́ kán record, ẹ má jẹ́ kán máa record.
lórí burúkú. No, mo máa dá ọmọ ẹ lò for the last time mi mo máa dá lò. Ó máa pasán ayé, bó ṣe ń pasán ẹ náà ló ṣe máa pasán. Go and take care of yourself. Lọ fi ọkọ̀ kó yé ṣe túlétúlé mọ́. Má máa hide under pretense kó máa ṣe bí èèyàn gidi. Ó máa pa àdàbí tí ò bá wá fún mi lọ́sàn-án yìí. Àdàbí tí ò bá sọ pé orí mi ò pé. Àdàbí tí ò bá sọ pé mi ò gbọ́n. Àdàbí tó bá yẹ kó sọ bẹ́ẹ̀, òbá bí ìyá ẹ ṣe pasán ló ṣe máa pasán. Àti gbogbo yín tẹjọ́ ń ṣe àmì, ẹni jọ sóríire, ẹni jọ rí bá ti ṣe, ẹni jọ lọ́nà gbígbà. Àníta, lọ bímọ lọ́sìn fún rere.
Ó ti tó, MFM.
Pasán ayé, ó ti fẹ́ pasán, ọmọ olórí burúkú, ọmọ òṣì, aláìní tìjú, olórí burúkú, kámẹ́rà dànù ọ̀rẹ́ tún padà resort sí ajírébi wèrè, kò ní dá fún ẹ. Mo ti fi ẹ́ lẹ̀, ọyẹ continue, mo ti fi ẹ́ lẹ̀, mo ti fi ẹ́ lẹ̀, mo máa fún ẹ lá.
Ẹ ṣe ignore àwọn people, ẹ ṣe ignore àwọn people yẹn for now.
Máa ignore. Ah, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ó ní kò gbọ́n. Ìyá.
Ẹ̀gbọ́n lóṣòwò ṣọ́ọ̀tì. Wọ́n mú ẹdẹ UK ní wọ́n sọ ẹnu. Olòṣì ọmọ burúkú, ó gbọ́n gbogbo àwọn tó fi ìka ọmọ tó fi ìka ba ilé ayé ẹ̀jọ́ tó fi dú ẹ lógbò, ó ṣe sùn wọn tó fi wá sí ìbà, ó ṣe kọ́ wọn. Olórí burúkú ọmọ òṣì, ìyá ẹ̀ bó ṣe pa sọ́nà ṣe máa. Àdàbí tó bá jẹ́ pé mo wá fún ẹ, àdàbí tó bá jẹ́ pé mo ṣẹ̀ lọ́tọ̀, pé mo ní nǹkan tí mo ṣe fún ẹ, àdàbí tó bá jẹ́ pé ọ̀kan ló ó play show mi, ó tún gún mi sí lórí, kò ní bá mi ra gbá fún ẹ. Stand on your own, yẹn ṣe gbé olórí burúkú mọ́. Stand on your own, olórí burúkú ọmọ òṣì aláyé bàjẹ́, ayé ò ní ìtumọ̀. Ó máa lọ 39 àbí kí ló ní o fẹ́ lọ 30? O ò gbọ́ pa, ò gbọ́ pò orí kankan ṣe òṣì àtòrí burúkú ló máa máa ṣe. Ayé ẹ̀ tó máa ṣe máa gbóúnjẹ sórí káfọ̀ tó máa fi báyìí. Olórí burúkú mi ní bọ́ẹ̀ tí máa wẹ́sì lẹ́yìn. Ẹ má
Ẹ má yẹ kí mo fífi ipa nǹkan tó wà nù wa mọ́ wa nínú ẹjọ́.
All right now. Ah, mo ní láti dá wọn lóhùn o, mo ní láti dá ọmọ òṣì lò. Àwọn ọjọ́ mo kàn fẹ́ tọ́ ìpàdé mi gbà, ọkọ̀ gbé mi débẹ̀ ni. Olòṣì ọmọ olórí burúkú ọmọ òṣì oníranù. Ó ti pa sún ayé ní accident lọ sí ìyá àti bàbá ẹ̀ kú sí inú ẹ̀rọ náà máa kú sí ọmọ òṣì. Ọ̀ya, continue.
All right, ẹ ṣe. So mo fẹ́ kí ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ listen sí ọ̀rọ̀. Máa padà lọ, ṣe understand? Bí mo ń sọ lọ, nínú àwẹ̀ Ramadan làwà yìí, tó bá yẹ pé mo ti mọ kankan àbádúrà sí kankan tó sọ láìdẹ̀ pé kó má sọ̀rọ̀ tí mo lè ní kinní yẹn lọ́wọ́. And nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí Yọ̀mí àtàwọn bàbá náà kọ́ máa gbéra wọn ṣépè lórí platform báyìí sọ ẹ̀, kò sí nǹkan tó máa máa gbì lójú ọmọ aráyé nìyẹn. Kò sọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni kò tàbí àmì àbí àṣẹ ní comment section. Tí bá ní kinní yẹn ní kọ́nà tàbí ní kọ̀kọ̀ tí à hide, ọ̀ èèyàn kan wá pè mí pé ẹ máa bá wa ṣàdúrà, ẹ má jẹ́ kó sọ̀rọ̀. Gbogbo nǹkan tí n bá ti fi àárọ̀ ṣiṣẹ́ ẹ̀, kí n fi gbogbo ọjọ́ alẹ́ kí n fi dànù.
Ẹ má ṣe pé mo, ẹ má ṣe pé mo ti.
Ẹ máa gbọ́ bọ́, tí mi ò bá ti ní gbogbo nǹkan yẹn lọ́kàn, gbogbo ògo tó fẹ́ wá lò nílé ayé wọn, ọlọ́pàá dá gbogbo ẹ̀ wá sọ́dọ̀ mi. Àwọn eré tó.
Ìgbà ìsẹ̀yìn náà lẹ́ni ká má máa ṣe pé.
No, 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 don't tell me that. That's the only thing. Mi wẹ̀rẹ̀ mi mọ́, ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ mọ nǹkan tí mo ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹni tó jẹ́ kí n jókòó sẹ́yìn àdúrà.
Àgbọ̀ yín o.
Àgbọ̀ yín mọ́, ẹ súnmọ́ mic o.
Ṣé ń gbọ́ mi báyìí? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí.
Mo ní no, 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 ẹ má sọ fún mi pé kí n má ṣe pé. Ṣe understand? Nǹkan tí ọmọ Yorùbá fi máa ń clear ara ẹ̀ lójú àwọn èèyàn nìyẹn. Tẹ bá fẹ́ di president, tẹ fẹ́ di anything, wọ́n máa gbé Bible fún yín, wọ́n máa búra fún yín. Reason tó fi ṣe gbogbo ìyẹn ni pé ẹ máa gbọ́, ṣe ń gbọ́ mi?
Kúkú lo àdàbí ẹjọ́ sà. Ẹ understand? Àsọmọ ìbílẹ̀ tẹ jẹ́, ẹ lo àdàbí instead of èpè ẹjọ́.
Àdàbí tó bá jẹ́ pé mo ní nǹkan kan ní kọ́nọ́kọ́nọ́, òun nìkan ló kù bọ́. Tí mi ò bá bẹ̀ tí ni àdàbí yẹn náà ló máa dà fún gbogbo wọn. Gùrẹ́sì, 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 òun ló jẹ́ kí n stand pa fún àdúrà. Tú ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní mo wọ́n ní nǹkan kan pẹ̀lú àwọn pípì ní ìgbà tí wọ́n sọ pé Dàrósà àtàdúrà tó ń gbé wọn lórí ọ̀rọ̀ ẹ̀ bámi nígbà yẹn. Gùrẹ́sì súnmọ́ mi, ó sọ fún mi pé tó bá jẹ́ 3 days ni kí n jẹ́ kó fi ti àwọn ọmọ ìmọ́lé, because inú ń bí bàbá ẹ̀ wípé òun pe àdúrà ní ìgbà tí wọ́n sọ pé ta ló ṣe Indomie. Òun sọ fàdúrà pé kádúrà má sọ pé òun lòun ṣe Indomie, ṣùgbọ́n ọ̀gbọ́n sóun lẹ́nu. Tọ́ọ̀dẹ̀ ṣe gbọ́ sóun lẹ́nu yẹn, gbogbo nǹkan tójú wọn bá ń rí kọ́ fara mọ́ pé petition tí wọ́n kọ yẹn, àwọn kan lọ fund ẹ̀ pẹ̀lú ₦3 million, pé kí n jọ pé báyìí náà sùn. No, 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 àkóbá kan ò tọrọ lèmi sọ. Mi ò ní relationship kankan pẹ̀lú Gurexi. Tó bá lẹ́ni secret nípa mi, kò sọ. I don't have any secret with him. Òótọ́ ni mo sọ, kò ṣàkóbá.
Máa fi kan tẹ̀ ń sọ lọ.
Ẹ jẹ́ kí n clear. Mo fẹ́ ká yé mọ reason tí mo fi dúró lẹ́yìn àdúrà. Àìmọ́ ló ń jẹ́ kó máa rò bóyá ó ní nǹkan kan tí ó hide àbí tá a jọ ń bò kàn fẹ́. Mo gbọ́, mo fẹ́ kọ́ jẹ́ kó mọ motive tí mo fi ń ṣe nǹkan tí mo ṣe. Wọ́n need láti mọ̀.
Ó wá ní kán tì wọ́n mọ́lé for 3 days, pé wọ́n máa fi wọ́n lẹ̀ bọ̀ kínú bàbá yẹn lè yọ. Mo wá rò pé sóhun tó bá ti àwọn ọmọ bàbá ẹ̀ mọ́lé, inú wọn dẹ̀ máa dùn kán ti àwọn ọmọ mọ́lé. Inú bí tó bá lọ tì wọ́n mọ́.
Mo máa interject yín. Ṣé gbogbo kan tẹ̀ ń sọ yìí, ṣé ibi team yín lọ́hùn yẹn, ṣọ́ ọmọ bẹ̀ wọ́n mọ̀ kan tẹ̀ ń sọ? Ṣé ẹ sọ fún wọn? Ṣé carry wọn along kọ́ tó máa rò bí apẹ́ ìdálẹ̀ àwọn? Ṣé carry wọn along?
Èmi ò ní team náà, Mercy fan mi láti ilẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní team.
Ibi tẹ́ tí ń bọ̀ ṣáà níbi tẹ́ tí ń ṣe bó.
Mi ò ní. Ẹ mọ nǹkan, ẹ má jẹ́ ká ṣe mistake o.
No, ẹ ṣe sọ fún wọn because gbogbo.
No, yes, mo sọ̀rọ̀ yìí náà, mo sọ lórí platform yẹn, mi ò ṣe máa sọ, mo ti sọ dáadáa. Yes, mo sọ lórí platform yìí ní gbogbo time yẹn tá à ń jà sọ̀rọ̀ lórí platform yìí gan ni mo ti sọ. Kò sí gbogbo ìgbà tọ́rọ̀ ìdá mi lọ yẹn, àjọ sí in good term. Èmi, Pinky àtàwọn Busex pẹ̀lú Liars nígbà yẹn la wà in good term. So èmi àti wọn jọ sí àjọ sí anything time yẹn lọ ṣe gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn. So mo sọ lórí platform mi pé kí wọ́n tì wọ́n mọ́lé. Mo ní báwo ni màá ní kí n allow kí wọ́n tì wọ́n mọ́lé? Ibi tí ogun ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mo fẹ́ sọ fún yín yìí o. Nígbà táwa jọ dé station, mo wá rí tí bàbá ṣe dé, àjọ wà pọ̀ ni. Èmi wá challenge mummy, mo ní, "Mummy, mo observe ọkàn, mo rí pé àdúrà ò kí bàbá." Mo ní kò dáa o, láyé, kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Mummy wá ní, à ó gbọ́, ó yá, lọ kí bàbá ẹ̀. Ó dẹ̀ lọ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Bàbá dẹ̀ yìí náà, wọn ò gbà kíkí ẹ̀. Àwọn tó bá rí kíní Gùrẹ́sì gan challenge mi pé ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀. Mo ní màá change, ẹ máa rí yàtọ̀ sí i. Mo fi lọ báyà Mohbad. Gùrẹ́sì ló jẹ́ kí n observe. Ìyá Mohbad ẹ sọ fún ó yá lọ kí bàbá ẹ̀. Ó dẹ̀ lọ dọ̀bálẹ̀, but bàbá ò wọn ò dá lóhùn. Àwa sọ fún, ó ní ọ̀dọ́ òun lóhùn. Mummy ẹ̀ náà ti mọ̀ pọ̀ ní dá lóhùn. Mo ní kó máa kí wọn anytime tó bá ti rí wọn, kó máa kí wọn. Inú sì bí wọn. Mo wá béèrè lọ́wọ́ Gùrẹ́sì pé kí ló ń bí bàbá nínú. Ó wá ní nǹkan tó ń bí bàbá yẹn nínú ni pé bí wọ́n ṣe tí bàbá yẹn ṣe pè wọ́n lórí ọ̀rọ̀ pé kán wá sọ pé kinní báyìí, òun ló ń bí wọn nínú. Mo wá ní, à, ìyẹn tún le o, but àwọn èèyàn mọ gbélé, àwọn ọmọ gbélé ṣe bí ṣé mo mọ̀ pé PS kan ló fún wọn ní owó kan fi competition against wọn gbà yẹn. Mi ò ṣàmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà tájẹjọ́ sọ̀rọ̀ yẹn, tá déwájú AIG tí wọ́n jọ sọ, tán jọ sọ, bàbá rojọ́, màmá rojọ́, àwọn ọmọ yẹn rojọ́, wọ́n wá refer ọ̀rọ̀ yẹn padà lọ sí Pàǹtí. The second time tá lọ invite tí AIG yẹn sọ pé òun fẹ́ rí gbogbo wọn, òun lọ fi ní kí Wùnmí náà wá, kí everybody wọ́n fi lọ síbẹ̀. Wọ́n dẹ̀ dọ́rọ̀ lẹ́ẹ̀bẹ̀, wọ́n sọ̀rọ̀ ńbẹ̀. Nígbà tó sọ̀rọ̀ yẹn tí wọ́n ti ń parọ́ tán ní pọ́rọ̀ yẹn lọ, wọ́n wá ní ṣègbẹ́jọ́ yìí ibì kan lọ́ ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n wá refer gbogbo everybody wọn síbẹ̀. Ìgbà tá a máa dé Pàǹtí ńbẹ̀ yẹn tí wọ́n máa sọ, àwọn team bàbá àtàwọn lọ́ọ̀yà tó wá síbẹ̀, tó bá ń listen, wọn máa gbọ́ mi. Wọ́n kọ́kọ́ bá gbogbo wa sọ̀rọ̀. Nígbà tí máa ń bá wa sọ̀rọ̀, wá náà àwọn tó tẹ̀lé bàbá wa kan dúró, báwọn fẹ́ bá wọn sọ̀rọ̀, pé kí àwa ká jáde. Àwa jáde. And again, mo tún sọ, mo ní àwọn tó tẹ̀lé nígbà tó sọ̀rọ̀, àwa ò mọ nǹkan tí wọ́n bá wọn sọ. Nígbà táwa náà tún máa wọlé, wọ́n tún sọ, wọ́n ní àwa tá a tẹ̀lé màmá wa, káwa náà wọlé ká tún sọ̀rọ̀. Nínú bẹ̀ máa yẹn dẹ̀ bá àwa náà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó wá padà pé gbogbo team yẹn papọ̀. Ọmọ tó ti kú dámà ló wá gbéṣẹ́ ọlọ́pàá kúrò, ó wá lọ sínú wáàsí. Muslim ni. Ó wá ṣe wáàsí fún wọn pé àti màmá àti bàbá, àwọn tó wà ní social media tẹ̀ ń tẹ̀lé, wọ́n kàn máa máa fòkú ọmọ yín jẹun, wọ́n á máa fi pawó, wọ́n á máa fi ṣe content. Ẹ̀yin adé máa nọ̀ sí kinní pé kí ló dé tí family yín ò lè ronú kẹ́ ẹ unite papọ̀, kẹ́ ẹ parí nǹkan tó wà ní àárín yín. Wọ́n nílùú bàbá sí nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ọmọ yìí ti lókìkí, but Ọlọ́run ló mọ bí ikú tó pa bó ṣe wá, kò yé àwa ẹ̀dá. Òun ló ní, òun dẹ̀ ló mọ bí ìrìn àjò ẹ̀ ṣe lọ. Má ní ẹni irú ikú tó wá pa, Ọlọ́run ló mọ̀. Wọ́n kàn sọ pé báyìí ni báyìí ni, but Ọlọ́run ló yé pé kí bàbá kó fi orúkọ Mohbad kó fi ṣe nǹkan, kó fi satisfy ara wọn. Tó bá jẹ́ pé wọn kọ́ kankan lọ́fẹ́ ní ni kọ́ ní lórúkọ ẹ̀, pé kí màmá náà, tó bá yẹ pé ṣọ́ọ̀bù ló fẹ́ ṣe ni, wọ́n lè kọ́ síbẹ̀ pé Màmá Mohbad Bàbá ló jẹ̀bi yín, àwọn lè máa bẹ̀. Tó bá rí pẹ́yìn lẹ jẹ̀bi bàbá, ẹ̀yin náà lè máa bẹ̀ bàbá. Àwọn gá ṣàtàdúrà, wọ́n tẹ̀ dọ̀bálẹ̀, wọ́n bẹ bàbá ń bẹ̀ yẹn. Má ní ẹ̀ dẹ̀ píṣì fún wọn. Ó náà máa ní kọ́ lọ wá solution bí wọ́n ṣe máa sin Mohbad, everything máa lọ. Ìgbà tá a máa jáde ń bẹ̀ yẹn, mo rí i pé ìgbà tí bàbá máa give report fún àwọn èèyàn wọn, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ ọ̀rọ̀ yìí lójú ni. Tọ́rọ̀ ìtúnṣe ń lọ pẹ̀lú àwọn oríṣiríṣi interview wọn nìyẹn. Wọ́n wò pọ́n ti bá wọn settle kínní ká mọ́ kì í sọ̀rọ̀ máa ní àìjì yẹn ni nǹkan gidi ò bá ṣẹlẹ̀. So ọ̀rọ̀ yẹn ló wá ń lọ. Kò pẹ́ ní ọ̀rọ̀ tí fóònù ó ṣe fóònù tàdúrà yìí tó ṣẹlẹ̀, kò pẹ́ lọ́rọ̀ fóònù lọ gbé báàgì màmá tó ṣẹlẹ̀, lóríṣiríṣi ṣáà ń ṣẹlẹ̀. Gbogbo kínní ni mo wá rò pọ̀ wá sẹ́yìn pé rẹ́sì tó ní òkè kí n jẹ́ kán di àwọn pípé mi kan mú wọn, bó jẹ́ 3 days kan lò. Wọ́n ní wọ́n pe àdúrà kó wá parọ́ pọ̀ ló ṣe Indomie, torí ẹ̀ ló ṣe fẹ́ máa jìyà. Ṣé gbogbo kínní ìṣó yẹ kó wá máa lọ báyìí? Kò yẹ kó lọ báyìí náà. Ó yẹ ká settle family. Mo dẹ̀ continue láti máa advocate for peace. Mo continue láti máa advocate for peace. Mo continue láti máa bá wọn sọ̀rọ̀. Tí n bá gbàdúrà sọ̀rọ̀ ń gbà mí pé wá, ṣé o lè pe bàbá ní jẹ́ ká tiẹ̀ pé wọ́n ibi tó bá wà, ká tiẹ̀ lọ bá wọn, kó lọ bẹ̀ wọ́n, àbíkẹ́ ó ní òun mọ daddy òun pé kí n má worry, òun mọ daddy òun. Ṣe understand? So gbogbo wa náà la mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, and then láti wà very careful láti lè dá sí ọ̀rọ̀ family. But ẹ ti gbọ́ ìdí àti ìtumọ̀ tí wọ́n ṣe ń parọ́ mọ́ mi. Kò ń ṣe pé mo mọ anything, but nǹkan tó fẹ́ ni pé wọn ò fẹ́ anybody pẹ̀lú àdúrà kán lè kọ́ńkà àdúrà.
Ẹ̀yin King White, ẹ má bínú. Last effect tẹsán nísìn, ẹni wọn ò fẹ́ anybody pẹ̀lú àdúrà kán lè conquer àdúrà. Ṣé aim Gùrẹ́sì ni àbí aim àwọn family Àlọ́ba?
Aim Gùrẹ́sì kọ́, aim àwọn tó ń support bàbá ni. Aries wà mẹ́rin ṣe bẹ́ẹ̀ gbọ́ fídíò tá à ń play látàárọ̀ yẹn.
Mo ṣe dé àwọn mo ṣe dé àwọn
Ok, àti play fídíò kan, wọn náà àwọn fi 850 competition, àwọn fún lọ́ọ̀yà níye kan nítorí King White. Kò ń ṣe pé King White ṣẹ̀ wá, kò ṣe ọkàn fún wa, but láti lè gbé kúrò lẹ́yìn àdúrà. Tẹ́ bá tẹ̀lé fẹ́ gbé mi kúrò lẹ́yìn àdúrà, ṣé ẹ mọ̀ pé irú maisi yẹn ó máa wá padà jáde máa sọ fún àdúrà pé tó bá kọrin, body go tell am, body go tell am. Tọmọ bá lọ síbì kan tán lọ attack ẹ, ṣé kí nǹkan tí nǹkan bá tún ṣe yẹn, ẹ tún máa wá máa pariwo justice for àdúrà? Ẹ bàbá ṣẹ̀ tún máa sọ pé wọ́n pa òun lọ́mọ, wọ́n pa òun lọ́mọ, but time tó yẹ kó protect ọmọ ẹ̀ lọ́wọ́ àwọn jẹgúdú jẹránsìn, èèyàn tó tún bá wọn, tó ń bá wọn guide ọmọ kí nǹkan burúkú má ṣọmọ, òun ló tún mú as ìkà, òun ló tún mú as èèyàn burúkú, òun ló mú as bad person. Wọ́n lọ sí station fúnra ara wọn lọ́wọ́ fèsì Yomi Fábíyì nígbà tó jáde pé ọ̀dẹ̀ làdúrà, àdúrà ò kí ń lè sọ̀rọ̀. Ẹ wá imagine pé bọ́ ṣe indict ẹ̀, bọ́ yẹn parọ́ mọ́. Ọlọ́run ò jẹ́ kí n lọ wà ń bẹ̀. Tọ́mọ yẹn bá wà nínú ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí, tí wọ́n ti sọ pé ó fẹ́ fi òkú ẹ̀gbọ́n ẹ̀ gbowó, ṣé yẹn ló máa dùn mọ́ wọn nínú ni àbí báwo? That's the question we should ask.
Oh, King White, mi ní parọ́ fún yín, ṣe rí, ẹ mọ̀ pa gbọ́ Yorùbá jura wa lọ. A dẹ̀ understand ọ̀rọ̀ jura wa lọ. I won't lie to you, don't take an offense because this is my first time of like having conversation with you. I don't want to take an offense. I believe that all what you just said now, they are not gelling together. I won't lie to you. I'm sorry. It's just an opinion.
They are not gelling together. Me.
Ọ̀rọ̀ yẹn kò bóyá èmi ni mi gbọ́ Yorùbá.
Ọ̀rọ̀ wo ni? What do you mean? Kí ni ò gelling together? What do you
Wọ́n ní pé kí ni ìdí?
What do you know? I'm telling you the fact. You say it's not gelling together. Ṣé fact kọ́ ni? If you are a lawyer or you are a judge, tí n bá wá present the case me, you will tell me it's not gelling together.
Náà pé tí wọ́n á present kẹ́ òkú, mo máa béèrè question náà.
Èèyàn tí mo accuse ti oppose ẹ̀ ni àbí báwo? Why do you say it's not gelling together? Don't.
No, nǹkan tó ẹ ṣe sùúrù kì í wọ́n nǹkan tó sọ pé kò gel together ní pé ẹni Gùrẹ́sì ló sọ yìí pé kẹ́ wà pẹ̀lú àdúrà.
No, ṣe rí pé you are mixing it. You are mixing it.
Owó mi kò yé mi.
Gùrẹ́sì ò sọ pé kí n wà pẹ̀lú àdúrà. Mo ní Gùrẹ́sì ló ṣe nǹkan tí mo fi dúró sẹ́yìn àdúrà. Mo lè ṣàlàyé nǹkan tó ṣe fún yín sínsìn pé ọjọ́ tó fẹ́ mú wọn, ó ń bẹ̀ mí pé kí n jẹ́ kí wọ́n detain wọn for 3-4 days. Tí n bá ti parọ́, Kán wá kí Gùrẹ́sì wá síta wá búra sí tí ò bá ti sọ bẹ́ẹ̀.
Ah, Madam Efe.
Mo lè bẹ̀rẹ̀ pé kí ni reason? Ọ̀tẹ́ bá dé èèyàn tó bá ní nọ́mbà Gùrẹ́sì, please go and bring Gùrẹ́sì here. Ẹ pé Gùrẹ́sì kó jẹ́ wá lórí.
Madam Efe. Ẹ kú ètò mà.
Do you understand?
Yá, mo kí yẹn, má bínú.
Yes ma. Ẹ jọ̀ọ́, èmi kò fẹ́ sọ question kan lọ́wọ́ Mr.
Ẹ jọ kí ẹ Victor Oking wà bíbá. Victor Oking, good morning. Do you have anything to say?
Victor King, ẹ káàárọ̀ jàre. Ẹ jẹ́ tí bá dáhùn
Let me still be listening. Let me still be listening. Continue now.
Madam Efe, èmi fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr.
Okay, Olafisoye, ask your question, please.
King White. Mr. King White, ẹ jọ̀ọ́, ẹ wò, mo kàn fẹ́ béèrè question yìí. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa kí ni relationship, as in báwo lẹ ṣe jẹ́ sàdúrà?
Báwo mo lè jẹ́ sàdúrà?
Kí ló dé tẹ̀yìn?
Yes, sir.
Ẹ wò ó, jẹ́ nǹkan.
Ẹ máa gbọ́ náà, ẹ jẹ́ kí n dá wọn lóhùn question yẹn. Ẹ jẹ́ n dá wọn lóhùn question yẹn. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe jẹ́ sí bàbá náà báyìí, bẹ́ẹ̀ ni èmi ṣe mí àtàdúrà òṣèlú tó máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣe understand? Mi ò jẹ́ ọkàn sí, I'm just a public member. Ṣe understand? And ìgbà tèmi àtàdúrà tí a máa jọ close dáadáa, òun ni ìgbà tó ní case tí bàbá petition wọn àti Darusha pé wọ́n ẹ̀ ń bá Mohbad. Ṣe understand?
Hello sir, ẹ ti dáhùn question mi. Mo fẹ́ kẹ́ dáhùn question yẹn dáadáa kó lè yé gbogbo wa. Nǹkan tí mo ń try àti béèrè ni pé ṣé kí case Mohbad yìí kó tó ṣẹlẹ̀ rárá àti kí nǹkan kan tó ṣe Mohbad, ṣé ti mọ àdúrà tẹ́lẹ̀ ni àbí?
Mi ò mọ̀ rí àtọ́ òun náà, mo sọ fún yín, mi ò mọ̀ rí, mi ò mọ̀, mi ò tiẹ̀ mọ̀ kankan rí nínú
Ó yé mi bẹ́ẹ̀ yẹn. Now ẹ jẹ́ ká wá fi ẹ jẹ́ kí ẹ jẹ́, for example sìn, ẹ jẹ́ ká sọ pé kẹ́yìn sìn kẹ́ fira yín sípò pé ẹ̀yin ni bàbá àdúrà. Pẹ̀lú nǹkan tí everybody ń sọ káàkiri, mi ò mọ̀ bóyá ẹ ṣe àbẹ́ ẹ ṣe, àwọn èèyàn káà ń sọ káàkiri pé kí n wá ṣe báyìí, kí n wá ṣe báyìí. Tó bá jẹ́ pé ẹ̀yin ni bàbá àdúrà tí bàbá yẹn ò ráyè ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Ẹ hold on, ẹ hold on, ẹ sọ, ẹ sọ.
Ojú àti ẹjọ́ torí Ẹ jẹ́ kẹ́yìn sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ n béèrè question
Tí bàbá ọba ti ráyè bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, kó lọ wá bó ṣe máa bá wọn sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Ẹ̀yin mi ò mọ̀.
Èmi kò fẹ́ fira yín sípò pé tó bá yẹ pé ẹ̀yin ni bàbá àdúrà táwọn èèyàn dẹ̀ sọ lóríṣiríṣi pé kí n wá ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, bóyá òótọ́ ni bóyá.
Ẹ jẹ́ Mi ò mọ̀ wọ́n rí. Ṣe understand? But bàbá àti ìyàwó allegedly ni wọ́n close kí Mohbad tó wà láyé. Bàbá àtàdúrà láti ibẹ̀ lọ sí ẹnu bàbá náà dẹ̀ mo ti gbọ́, mi ò gbọ́ lẹ́nu èèyàn nígbà tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní àdúrà ò kì í kí àwọn kó tó di pa àwọn mọ̀ wọ́n rí ni o, kó tó di pa àmọ̀ wọ́n rí rárá rárá nínú family wọn.
Ẹ ti ń sọ̀rọ̀ pa family case báyìí bọ́ ẹ dáhùn question tèmi.
Òun ló ń dá yín lóde wọn ní
Gbogbo ẹ̀sìn kan tó bá bí Ó ní tó bá jẹ́ pé
Ẹ ti ń lọ fà, ẹ ti ń lọ fà. Ẹ̀yin làdúrà ń bá sọ̀rọ̀ sí, kò bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin ni, báwo lè máa feel? Ẹ just answer the question.
Tó bá jẹ́ mi èmi ò ní láti, mi ò ní láti.
You can decide not to answer. Wọn ò sí lórí pọ́kìlì.
Ní answer sí question tẹ́ ń béèrè yẹn.
Ẹ ní answer sí.
Bóyá kò gbọ́rọ̀ sí bàbá ẹlẹ́nu àbí kò gbọ́rọ̀ sí bàbá
Ah, ẹ mọ̀ náà, ẹ mọ̀ everything now. Ṣèbá yìí náà sọ sí pé ó kí bàbá ẹ̀, bàbá ẹ̀ ọ̀dà ló fẹ́ sọ̀rọ̀ now.
The only thing I know.
Ẹ sọ pé ó kí bàbá ẹ ní kó kí bàbá ẹ pé wọn ọ̀dà ló sọ automatically wọn ò sí in good time nìyẹn, ó dẹ̀ wà in good time Èmi wá ní kí ní bàbá ọmọ yẹn tó dẹ̀ wà in good time pẹ̀lú èèyàn kan tí ò sábà dàgbà yìí tẹ́ tọ́mọ dàgbà, báwo lè ṣe máa fi ẹ lè dáhùn question?
Ìgbà tí yóò kí bàbá ẹ̀, tí bàbá ẹ̀ ò dá lóhùn, Ẹ fẹ́ kí King White, ẹ fẹ́ kí King White force kó lọ kó lọ kó lọ.
Ẹ ẹ ẹ farabalẹ̀. Ẹ ìbéèrè tẹ́ ń béèrè yẹn, ìbéèrè yẹn, mo fẹ́ kẹ́ mo wá fẹ́ refer ẹ̀ sí yín. Tó bá jẹ́ ilẹ̀ wà nírú position mi pẹ̀lú àwọn nǹkan tí ojú ọmọ yẹn tó ń rí káàkiri ní tí o ṣe fojú yín fọ́ ẹ rí, báwo lẹ ṣe máa react?
Tó bá jẹ́ pé bíi tèmi ni, mo máa feel bad pé ọmọ ò gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu, ń gbọ́ràn sí mi lẹ́nu. Màá dẹ̀ make sure pé mo yọ̀ǹda ọmọ yẹn physically báyìí pẹ̀lú bàbá ẹ̀ kí so that èpè kankan ò ní jà mí. Bàbá yẹn ló tọ́ ọmọ yẹn dàgbà. Tó ọmọ yẹn bá sí ìkúta pẹ̀lú bàbá yẹn, tẹ́ni tó yẹ kó wà ìkúta pẹ̀lú èmi, inú mi ò ní dùn. I would rather hand over ọmọ yẹn fún bàbá yẹn pé jọ, ìwọ ló tọ́ nǹkan yẹn, whatever tó bá ṣe, ẹ lọ settle ẹ̀. Títí àwọn ayé ọmọ yẹn báyìí ló ń bá sọ̀rọ̀, kò bá bàbá yẹn sọ̀rọ̀, ó ń gbọ́n sí lẹ́nu, kò gbọ́n sí bàbá yẹn lẹ́nu. Fún ọ̀lẹ́sẹ̀ bàbá yẹn fi inú ò lè dùn náà.
Ẹ máa gbọ́.
Ìjọ ṣàdúrà àjọ ọmọ 2 years.
Excuse me.
Ọmọ ọdún mélòó náà sọ̀rọ̀ pa ẹ̀?
Ẹni sọ ẹ kí Victor Oking sọ̀rọ̀. Ẹni sùn.
Ẹ káàárọ̀. Now, this is funny. Sherry, I want to respond to that Mr. Olafisoye's question.
Yes, I'm listening, sir.
Your question is very Is it?
Ah, I don't know. I don't know. To be honest, we just know that
Okay. We might not even, we might try to be diplomatic and try, but even if we don't, we know it's not King's White's fault. It's not in their family. Whether you like it or not, wait, I can prove it to you.
How can we
I can prove it to you.
Prove it, sir. Prove it, sir. That is
Àti ọmọ ẹ̀ wọ́n ti wà before the existence of King White, when King White was not even known by either of the parties.
As the man talk say make una leave the pikin, una no go leave the pikin.
That means Baba has an edge as a father, supposedly, to have a relationship with his son.
Okay.
They are supposed to have a relationship if something is not wrong somewhere. Now, you might maintain the position that you are, but excuse me, if a father, if an external person that is not even known, is not a relative, is not a neighbor, that is not even known, can successfully have a stake and that kind of prevalence over your own child, it simply means that something is missing somewhere.
If anything no happen to una no go help
You have fall behind in your duty as a father. There is no mixing of words with it. Mo ò tí ì bí yàrá kò yàrá yà ẹni yẹn mi mọ nǹkan tó fẹ́ fi sẹ́nu that you will have a stake over my family right now. You know why? I have good relationship with my children. I have good relationship with my family. Nobody is going to come and tell them about me. They know me. I know them. Jésù ní mo mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi mọ̀ mí. When there is a good tí ògiri ò bá lanu, aláǹgbá ò kì í wọ̀ ọ́. So ògiri ti lanu ni. That is why there is a King White today. That is number one. Two, Adura in question is not a minor. I want to put it to you direct that family is not blood. Family is not. There are people who are more of a family to you than those who you are biologically related to. It's the reality of life. I have more relationship with some people today now than my siblings. Do I love my siblings? Yes. Do I have a good relationship with them? Yes. But there are things about me that my siblings don't know, and I have people in my life that they know the seconds that I breathe. Because of relationship. Relationship is not organic. You build it. It doesn't come by default. This is the problem we have in our society. Why do you think most times we have a problem for people being entitled to think that I am supposed to pay this because you are related to me? Most of us who are abroad, you feel like, you see, the problem we have with family back home is that they just feel like you are abroad, you are making money, and in their head, because they are your family, they are entitled to it. Mo sọ fún ẹ̀gbọ́n mi, he's doing well, but he always, when he's broke, he call me out me. I said, "Dude," my middle brother, I said, "You are a property lawyer in Nigeria. I know how many business you manage. I know the project you are doing. You are rich. And I still reach out to you financially." I said, "I've been in this country for 9 good years. Not one day did it occur to you pé gàárì Ìjẹ̀bú ni mo rà á lẹ̀ yìí o àtẹ̀gúsí. Ó yá, send owó shipping kí n send ẹ̀ sí ẹ̀." As little as that, it's not supposed to be. But do you know that I have people that are not my family that have been, in fact, they are instrumental to my progress today? So family is not blood. Number three, Yorùbá ní kò ní burú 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 kó má ku èèyàn ku èèyàn kan. Me, I don't understand the philosophy behind a father that lost a son and by whatever reason he thinks that it is ideal, it is right to pitch an enmity with another son, the only surviving son left, because your opinion or your value system over the matter is different, because you have different opinions over the matter.
Yes, sir. Before you move on, that was why I asked my question. Now you have reached where I was about to say. So, in my own opinion, you are right. But I think the reason why Baba is not in good position in situation with Adura is because Baba insisted in the first place that even if it is his mother that knows about the kind of Mohbad, that he will definitely go down for it. And Adura knows everything that happened in that house.
So that might make Adura not to be in good relationship with his father. That was why I asked King White the other time that did you know Adura before the time of Mohbad or after the death of Mohbad? He said it was after the death of Mohbad. If Baba should insisted that if it is even his mother, he will go down for it. So and Adura knows everything. So I think that might make them not to be in good relationship.
Baba, the truth is this. Baba, the truth is this. You see that statement, and Adura know everything, is a logical assumption.
No, it's not illogical. It's a fact.
No, it's an assumption.
No.
We don't know whether he knows or he doesn't know. It looks like we are trying to put the pressure. Wait now, wait, wait, wait. Let me explain. How do you know?
He was in the house. He was in the house.
Okay, now let me tell you something. Let me wait. Let me analyze it for you. Do you know that you can be present and not be aware?
No, that's not
The way things happen in it is very possible. The truth is, he has said what he knows. You people want to pressure him.
No.
See, the problem I have noticed is that most of you people. Wait now, wait. Let me analyze it for you. Most of you people have a premeditated assumption.
Adura knows. Adura knows everything.
Wait, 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 wait. Ẹni sọ̀rọ̀ yẹ kí sáré explain kìíní. See, the problem is that you have a premeditated expectation of what people ẹ ti frame up analogy in your mind. And you want him. How is it cannot be a state of fact if you are not him. The only person who can prove this is him.
Adura is an eyewitness. Lives with his brother, his own brother.
But Adura is not the only eyewitness. Adura is not the only eyewitness.
Because he was Brother to Mohbad.
Yes, right.
That was
Yes, right. Olabisoye, Olabisoye is right.
The other people, they are
He was an eyewitness, but it's not the only eyewitness.
I know, but they are not related. They are not related to Mohbad.
But witnessing has nothing to do with affiliation.
It has
It has nothing to do with affiliation. If you see it, you see it. If you don't see it, you don't see it. You can be. Are you thinking that? Wait, wait. Let me analyze it to you. In an event that occurs with Mohbad, there are so many people that are there. Are you telling me? Wait. No, me ò defend it. That's not the debate. It is common law.
I will continue.
That you are going to establish for a fact.
24 hours, 74 hours. To the last minute.
He knows everything. Don't tell me that, sir. Don't
I am not saying I am saying
Ọlásísóyè. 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 Ọlásísóyè.
Yes, I'm listening.
Ọlásísóyè.
I'm not even saying he knows or he doesn't know now. I'm saying you cannot assume he knows it.
Ọlásísóyè.
I'm saying that he knows.
Madam
Ọlásísóyè. That statement tó sọ yẹn. Statement tó sọ yẹn.
Bí brother
Ó yẹ sọ̀rọ̀ bí kò bá wọn gbélé. Àlọ́ Àdúrà knows.
Yes,
He knows everything.
It's wrong.
If he knows, go to station now. Go to zone 2.
No, I don't need to.
Ọlásísóyè.
Why are you saying he knows, he knows, he knows?
How would that be?
Ó sọ̀rọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́, ó dẹ̀ sọ pé he knows, he knows, he knows.
He should know. If you say he should know,
100% Adura knows everything. He knows.
Mo support Ọlábísóyè 100%. Gbogbo nǹkan tí àdúrà witness ó ti sọ gbogbo ẹ̀.
Ẹ jẹ́ kí n béèrè
Bí mo bá ṣe jà, bó ṣe ṣe náà, bí
Bàbá mi o.
Mr. Victor King.
bó ṣe ìjẹ́ ìwádìí, bó ṣe react lára ẹ̀.
Victor King. Ẹ jọ, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ Ọlásísóyè. Ó sọ pé ó ní
Mo ní kí àkọ́tẹ́ ń blame yín lé lórí.
I am living in three bedroom flat with my wife.
Ọlábísóyè, tó bá jẹ́ yín ní àdúrà.
Anything, something happen in that apartment, you are telling me nobody.
Tí Jòsí, ẹni sùúrù, Ọlábísóyè, tí Jòsí jẹ́ daddy yín.
Yes.
Tó bá jẹ́ yín ní àdúrà. Tí Jòsí jẹ́ daddy yín. Tí nǹkan tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀. Tí Jòsí tó jẹ́ bàbá tó wá ń defame.
I can't hear you again. You are breaking.
Nobody can.
Okay, Ọlásísóyè, let me ask you this question. Ṣé ẹ gbọ́ mi?
Listening, sir. I'm listening, sir.
Ẹ sọ pé 100% àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Mo fẹ́ kẹ́ sọ nǹkan mẹ́ta. Ẹ lè sọ lọ́kàn yín tẹ́ ẹ mọ̀ kó mọ̀ tẹ́ fẹ́ kó wá sọ pé lóòótọ́ ó mọ̀ báyìí.
Beautiful.
100%.
Beautiful. Now, let me use this scenario before I answer your question. Presently now, I'm not in Nigeria and I live in three-bedroom flat with my wife and two other of my friends. We share the rent together. Okay? If anything happen in this apartment now, and we are all in that house, you cannot tell me that the other three people and me or my wife, or if anything happens to me, that they don't know anything, except if they are not around. See, Adura lives in that house. He knows when his brother went to that show and came back. He went with them and he came back with them. So if anything happens to his brother, maybe from the show or in that house, he was there. He knew. They slept together in that house. They slept together in that house, and he was the only person that has access to his brother room, not any other person, because he was related By blood.
How do you know?
Yeah, okay, because he was a blood brother to Mohbad. So he
But you don't know the dynamics of their house. There are people in his house that he has a good relationship with. Other people can access it.
No, they might not be able to enter his room, but Adura can enter his
That is might. Did you see that word might? That is probability.
What I'm saying is, I am so sure that whatever happened in that house, Adura saw everything and he knew it. He just
I agree with you. Oh yeah, let's go this way. He knew it and he's supposed to know it. You see, it's a context of words that we are battling with here. Context. The affirmation in your statement is what I am disagreeing with. Now, let's even go. He should know what will happen. That is a better statement. Do you understand what I'm saying? He should know.
He should know what happened and he should be able to say something.
There are two different things that he knows and he should know. Wait now. There's a difference between he knows and he should know. He should know is a correct statement.
Okay, he should know.
He knows is not correct.
He should know.
Now, He should know what happens.
Okay, he should know.
I agree with you. Has Adura been, has he said what he knows in this matter? Yes or no?
He has not. No, he has not said anything. He was He has not said anything.
He has not said anything at all.
No, he has not said anything that.
What do you mean by he hasn't said anything?
He hasn't said anything that happened in that house. Adura hasn't said anything that happened in that house.
It's like you are mad.
I'm not. I listen to him.
He did say something.
He has not said anything that happened in that house.
Ó ti mad. Wọ́n tó Nigerian police tó fẹ́ wá bá sọ̀rọ̀.
He said
Ó ti mad. Ẹgbẹ́ lè máa bá jù lọ. Ó ti mad.
He said what he knows. The problem is that you think that he knows more than he says.
What was that? What did You know,
Baba, wait. He said what he knows. The problem is that you think that he knows more than he's saying.
He knows what I say.
Yes or no?
The real
That is where you are wrong. You cannot measure what he knows.
What actually happened in that house, Adura haven't said it. He has not said it.
I don't know everything that's happening in my house. And I'm in my house, I'm the head of my house.
That was why I
We can see the same, we can look at the same thing and see different things.
Ọlábísí, let me tell you something. Tó bá jẹ́ pé
Nǹkan tó mọ̀ ló sọ.
Tó bá jẹ́ pé mi ni Àdúrà.
Àdúrà ò tí ì sọ nǹkan tó mọ̀.
Mò ń bọ̀, tó bá jẹ́ pé mi ni Àdúrà.
But you are wrong to say that. You are not him, you are not in his head.
I might be wrong to say that, but I know for sure that in Adura saw everything that happened that
That is a presumption from you.
He knows for sure. He knows everything that happened that house.
That's a presumption. That's a presumption.
He should know.
You believe that he knows more than he's saying.
He knows. He knows more
So hold yourself accountable like that. You believe that he knows.
I believe that I believe that Adura saw everything that happened in the house.
You are not necessarily sure.
Mr.
And I believe that he knows.
Let me ask this person a question. What do you think Adura knows that is not
I think Adura knows.
Ẹ You want him to say what you want him to say.
Adura knows what happened. I think Adura knows what killed his brother and how his brother.
How can you say that?
How can you say that?
He knows because he was in that house.
You have a right to think that he knows, but please don't make it as an affirmative statement.
Okay.
You can think that he knows, but you cannot say he knows for a fact.
It's because Adura was related to Mohbad. The rest in that house.
This has nothing to do
And I don't
Ṣé téèyàn lè máa bá engage ẹgbẹ́ kan tó ń sọ lẹ́nu náà.
It has nothing to do with it. It has nothing to do with it. The me being present and seeing something has nothing to do with affirmative.
My own blood brother in his house died, and I no.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá Ọlábísóyè sọ̀rọ̀ kẹ́ tó drop mi.
Alẹ́ bá sọ̀rọ̀.
Tó bá jẹ́ mi ní Àdúrà, kò sẹ́ni tó lè bá mi sọ.
Èmi ni mo gbé yín wá sókè náà, ta ló ń drop yín?
Ẹ ṣáà ní sùúrù. Because tó bá jẹ́ pé ẹ̀yin ni Àdúrà Ọláfisóyè, pé ẹni Jòsí ní bàbá, tí Jòsí tó ń defame màmá ẹ̀ káàkiri, tó ń pè láṣẹwó, tó ń pè lórúkọ oríṣiríṣi, táwọn Bukky Jesse tó jẹ́ blogger ẹ̀ wọ́n pe Àdúrà lójú, wọ́n ń drag ẹ̀, tó bá jẹ́wọ́ ni Ọláfisóyè, ṣó máa bá ru bàbá yẹn sọ̀rọ̀?
Ok, ẹ má bínú o. Ṣé ẹ tẹ́ ẹ sọ fún ẹni pé nítorí pé bàbá defame màmá ẹ̀ ní Àdúrà ò ṣe sọ ló ṣẹlẹ̀ sí ẹ̀? Is that what you are saying?
Ṣé kò tó torí?
Tó máa bá ru bàbá yẹn sọ̀rọ̀ ní mò ń béèrè lọ́wọ́ ẹ, tó ń bú màmá ẹ̀ káàkiri, tó gbé láwọn
Mo gbọ́ ń tẹ́ sọ, mo gbọ́ ń tẹ́ sọ. Bàbá mi bú màmá mi sìn, bàbá mi bú màmá mi. Ẹ dúró, bàbá mi bú màmá mi.
Àdúrà ò sì súnmọ́ mi o. Àdúrà ò sì súnmọ́ mi nígbà tó sọ pé wọ́n fẹ́ ju táyà sí lọ́rùn pé ó lè ní. Tí wọ́n parọ́ mọ́ ọmọ ẹ̀ tọ́jú sí mi.
Àdúrà.
Mi ò tí mọ̀ nígbà yẹn.
Àdúrà wàá bá.
Bàbá yẹn sọ̀rọ̀.
Tó bá jẹ́ pé mi làdúrà, èmi á sọ fún bàbá tèmi tó ṣẹlẹ̀ o.
Ìkà ni ẹ.
I will say it because ọ̀rọ̀
Ó máa fa
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
MFM, ẹ yọ wèrè.
Ẹ jẹ́ kí n bí Abisoye pẹ́ ẹ Mr. Adebisoye question kan, nǹkan tẹ̀sán láti ẹ̀mú láìkẹ́. Tó bá jẹ́ pé ẹ̀yin ni àdúrà, ẹ sọ fún bàbá yín. I agree with you. I agree with you, but let me ask you a question. This is where we are going. This is where I have did you see? Now, nǹkan tẹ̀sán yẹn mo like ẹ̀. Màá sọ fún tani? Màá sọ fún tani? Bàbá mi. Thank you. Do you think it is ideal that it is in the public or in the place of law, in the custody and confines of law, that Adura will be questioned in an ideal manner as a father? You don't think that you should call him into a closet as family, as father, to say what and what do you know? You and I will agree. The way you are putting family affiliation, pé bàbá sọmọ, nǹkan tó máa lè bá bàbá ẹ̀ sọ, ó máa yàtọ̀ sí nǹkan tó máa nígbà tí ò ń ṣe wèrè, ṣé ẹ fẹ́ kó lọ indict ara ẹ̀ ní police station ni? But as father, wait, as father that have a good relationship with his son,
Ẹni fẹ́ kọ́ lecture ẹ̀ dáadáa.
Are you supposed to externalize that kind of conversation and subject your own son, your only surviving son now?
No, Baba was not supposed. He's not supposed to do that. You are right about that.
Silence is consent. Silence is consent. If you did not do it, but you allow those who are speaking for you to do it, do you see the level of degradation?
No, I don't support that.
Do you see the level of impunity that they use to address this man? Ṣé you understand?
No.
See, tóbi lò ẹlànà alágbà òkè wọ̀. As Baba, who the hell is your blogger that you cannot call your people?
Bẹ́ẹ̀ni. It's totally wrong. I don't even support this blogger, to be honest.
Okay,
Those ones are
The brother has blogger. I don't understand. Baba bring anybody come there.
This is the reason why I cannot align with him. Because he is being subjected to public scrutiny. And it is wrong. That's why I like your
It's totally wrong. To me, those is those are wrong.
Tí wọ́n fi ọmọ yẹn, ó wá fi ilé vulnerable. Irú bàbá wo nìyẹn? You, this is your only surviving son. Ṣé tí ọmọ yẹn bá ṣẹ̀wọ̀n àbí tó bá kú pẹ̀lú wàhálà yìí, ṣó pè bàbá yìí ni?
Okay.
Ṣó pè é ni? You don't want to lose one son in because of injustice for another son.
Nípa àdúrà. Ẹ wá sí ẹ wá Ẹ ń blame àdúrà.
Ntẹ́ sọ yẹn all right lóòótọ́, all right. Ntẹ́ sọ yẹn all right lóòótọ́.
Bàbá yẹn ló ṣe mí sẹ́yìn ní òdúró nínú bàbá láti bọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀ àsọmọ́.
Ẹni sùn, ṣé ká sọ pé bàbá àti àdúrà àti bóyá family wọn ẹjọ́ dá, ṣé wọn ò tí ì tún àṣọ kínní secretly kó tó bọ́ta sí wa? Ṣé ká sọ bẹ́ẹ̀?
Obviously not. Thank you for
Ẹ ká mi lọ.
Lọ́wọ́ tòsí.
Ẹ ká mi lọ.
No, ẹ jẹ́ kí n dá, ẹ jẹ́ kí n dá. Sí ọ̀rọ̀ yóò lé.
Wọ́n ètò kì í sọ lórí ẹbí wọn lọ́bìnrin lọ́wọ́ tòsí.
Obviously, bàbá ò sọ̀rọ̀ yìí
Wọ́n ní kí ni move tí Jòsí take?
Wọ́n máa tí ì sọ láàrin ara wọn
Brother mi jẹ́ kí n explain bó ṣe possible fún ẹ. Let's go back to the matter of DNA.
One at a time, please, ẹ jọ̀ọ́.
Let's go back to the matter of DNA. Do you know that one of the claims Wunmi is having with DNA níbẹ̀rẹ̀ was that ah ah, bàbá ọkọ mi tàjọ ní relationship. Let's say you even now, you never doubted paternity of this child, kọ́mọ kí ọ̀rẹ́ ọkọ mi tó kú, right? There was never a conversation about it. Now let's say you hear some things and you think that you should do a DNA. Let me quote Baba when he went to Oriyomi Hamzat. He said, "I did not doubt the paternity of my grandchild. But people are talking a lot of talk for posterity's sake and for future sake. I want him to be vindicated of any form of allegation." So that I said àwọn public ló sọ òun ò dẹ̀ fẹ́ kọ́ ọmọ òun lọ́jọ́ ọ̀la kó wá dàbí pé ọmọ ọmọ òun ọmọ àlè ni, that he want to just clear that part. That was what he said at Oriyomi. Secondly, no, àwọn bàbá ní sùúrù sẹ. So now the problem Wunmi had when she made her statement was that I am hearing the demand for DNA on social media. My father-in-law never for one day called me to say, "Let's do this and this," which is a legitimate thing. Do you think it is right? That's the same way that I believe. So it's not the first time he's doing it. That you are going to have him to make statement. See, one of the problem I also I mean, do you know that I was supporting Baba from the start? Nígbà tó lọ ìṣẹ̀lẹ̀. I was Baba's ardent supporter until he begins to make some move that I didn't like. Because me, I'm a man, I'm a father. Sure you understand? I have children. I don't think that as a father, what is one father is a place of authority, and you have to be in control of your household.
You that could not put yourself to marriage.
I do not agree with him that he has to everything he has to say have to be heard first from an interview, which is the same fundamental mistake he's making. Bro, social media no give a fuck about anybody. Anybody that's speaking anything it is interest based and for what is what. Díẹ̀ ní Tàlàbà nù bèjì. They go talk about you, they go buy your sórí media, wọ́n máa gbẹ́nu sí now. They go talk about and that's it. Na you, alátiṣe ló mà ti ṣe ààrẹ. So Son can feel as if my father is in my interest to protect me.
They tell you say Baba never call am for inside house.
Because let me tell you something, in the case of homicide or murder or genocide, everybody present is a primary suspect. Are you aware? So it is common sense to know that Adura himself will have a certain level of fear in him. Because nobody is, especially when the case is unsolved, you cannot point to anything. Everybody na primary suspect, including Adura, including anybody. Ajale wọn suspect ni.
Exactly. Now you are
Until somebody can be established. No, wait now. So that means Adura as a person gone will be living in fear because nobody knows where the law. Ṣé ni èèyàn ti ń ru ẹrù tí ò ṣe tiẹ̀ ni? But if Adura feels that my father is in my interest, when he talks to him as a father, he will say every. I am even saying this to agree with your assumption that he knows more than he's saying. But if the father talk to him as a father, tó dẹ̀ ní confidence nínú bàbá ẹ̀ pé bàbá yìí is, we are looking for justice together and his interest will be to protect me and get justice. I don't think he will have a problem saying anything to the father. But the truth is, the man has proved what we call vote of no confidence, where the child cannot even trust him. It doesn't look like he's looking for justice. So that's the point. So when you are going to establish that pé he's not talking, he talked.
You go sit down, you will not hear your marriage.
That's a wrong statement to make in the first place. But he's not talking what you want him to say.
Yes, sir.
You see, you have to feel the narrative that they go some go at all costs, and he's not saying it because you have a premeditated expectation with him.
Okay, sir. Okay, sir.
That's the problem.
Ṣe rí nípa ti DNA, to me, nǹkan kan máa ń ṣẹlẹ̀ kí nǹkan kan tó ṣẹlẹ̀ ni. Tí ò bá sí pé bóyá Mohbad kú, kò sẹ́ni kan tó máa sọ̀rọ̀ nípa DNA, kò dẹ̀ ní adébíkọ́ àwọn máa gbọ́ ń ta. So bàbá bọ́ta, ó lọ sọ̀rọ̀ pé òun fẹ́ DNA ọmọ yẹn. Tí Mohbad ò bá kú, irú ò ní wáyé. Sọ yẹ ká fi kó tẹ̀ sí kan tó kàn á pẹ̀lú DNA, family matter tí wọ́n.
If there is an act of suspicion pé obìnrin ṣèranù, then you can suspect the paternity of the child. Ọkọ nídìí kí bàbá ọmọ kú kó tó lè suspect paternity ọmọ. That's another.
Àbí tó bá ti
To my own belief, èmi believe pé tí Mohbad ò bá sí àwa kò ní gbọ́.
Believe Your belief is so wrong, it's so ignorant.
Àní gbọ́.
Bàbá, àní tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ṣé social media ló yẹ kó ti request DNA?
No, ó wrong, ó wrong. Mi ò sọ pé right.
Don't water down all of these factors because that is why we are where we are.
But let us say the fact. Adura should be able to, at least, Adura should.
But he has said what he knows. He has said what he knows.
Of facts.
He has said what he knows.
He knows more, no, he knows more than that. He knows more than that.
But that is not your assumption. How do you know?
Please, let me engage this guy.
It's really painful. It's painful. Blood is thicker than water.
When you are speaking affirmatively like this, Mr. Olafisoye, you're speaking very affirmatively. That means you have some certain facts and evidences within your grasp. You are saying èèyàn sọ pé nǹkan red, ìwọ ló tì black in. That means o ní proof pé black ni kì í.
Because we are talking about an homicide in
If you are
God bless
house.
Who ruled this as an homicide?
Talking about homicide.
Where and when was it ruled as an homicide? Let's first start from there. Who made this case a homicide case?
Okay, good.
Yes, Mama.
From the witnesses, from the eyewitnesses in the house, they said Mohbad died in the house, so it was an homicide case. Adura was in the house.
Olafisoye.
Èpè lọ́rọ̀ bọ̀bọ̀ ìgbà ẹ̀gbọ́n máìsì ni ẹ̀kọ́ mọ̀ ni ó mọ nǹkan tó ṣe.
Wait, wait, wait.
Èpè lọ́rọ̀ ẹgbà.
Anybody that died in the home, anybody that died in the home is that's one thing I learned on TikTok.
Wọ́n pa sí
Anybody that died in the home is a homicide.
Can you just imagine?
No, not died in that. He was put in his house.
I said, that's what I learned on TikTok.
Do you have proof of that?
Thank you. I'm just sharing my knowledge. This is a knowledge shared. Thank you very much.
No, but wait, on a more, I want to lose my line of thought. On a more serious note,
Problem is like, mo ń jẹ́ knowledge kọ́ ni.
Knowledge yẹ̀yẹ́ o.
Ìjọba gbọ́ nìyẹn lórí TikTok láti gbọ́ pé
Ká gbọ́ lórí TikTok, ọlẹ́dẹ̀ wá fún ní
Mi ò sọ pé mi ò sọ pé
Okay, ọwọ́ tó wà nínú ẹ̀yẹ ni homicide.
Olóògbà òun náà ni. Àti sọ tẹ́lẹ̀ pé Nàìjíríà
ẹ ṣe mi gbọ́, ẹ ṣe mi gbọ́. Mi ò sọ pé kó sínú ilé, mo ní wọ́n pa sínú ilé.
This is a disgrace to the Nigeria education board. This is a disgrace that we interview
Àwọn tó ṣe ń sọ̀rọ̀ yẹn, á láàbò mọ́ ẹbí Á fọ́gò lórí ẹ̀.
Dànù.
Can Adura stand where I stand? Do you think so?
Olafisoye, so you need to calm down and stop Pronouncing your ignorance every day.
It's hard for me to calm down when a brother saw his blood brother killed in his presence and can't say anything.
You need to go and Killed? Are you crazy?
I never
Are you okay?
Yes.
Murder.
Pé nọ́ọ̀sì involve. Wọ́n sọ fún ẹ pé nọ́ọ̀sì involve.
No, let's leave the nurse matter. If the divorce were involved, why was the nurse wasn't arrested? Let the nurse
You
want to be arrested in the first place now.
If you have anything.
Why was it not arrested?
Why was the nurse not arrested when he killed his Mohbad?
I am asking you, why was he not arrested?
Okay, what happened before the nurse was invited? What happened in the house?
Okay, tell us What happened?
the nurse before the nurse.
Since you have a vast knowledge of what happened, The 334 persons watching.
It's very simple.
Like you talk as though you were there, you witnessed it. Adura was there. Adura saw Wunmi put knife
Adura never denied it. He never denied that he wasn't in that house.
Are you for real? Fisoye, are you for real?
Did you forget that
You see, people like you are the reason why justice for Mohbad.
Did you forget that Adura said that 3 seconds video was actually 10 minutes and he has it?
Like seriously.
You forgot He was in that house.
So
He knows everything.
He knows what he knows.
In his brain, you know exactly what
He knows what he knows and he said what he wants to say.
What he didn't witness. People like you are the reason why everything is a mess. This is a whole charade of nonsense.
The reason why all this is happening is because the police refuse to do their job.
It is because of someone like you.
That's it.
Police fault.
If the police did their job, by now Adura should be.
Have you ever been a police?
I'm not a police officer.
How do you know the job of a police more than police?
Because several cases that happen around me. And I see the way police work.
Okay, so this is another emission of ignorance.
People lie around you.
Because you see, this is the problem we have. You know, I told you that most of the things you build in your
I don't understand why how a eventually turned to a witness. Everybody in that house was a suspect.
Okay, so
Like as a witness, no, as a witness, and they are all suspects.
Now, let me teach you some law. Let me educate you a little bit. Let me educate you a little bit.
Bọ̀bọ̀ ṣẹ́rí bọ̀bọ̀ Mr. Victor King.
In an event is an accused until can pronounce a suspect.
Mr. Victor King.
You saying he's a suspect under law, you can be prosecuted and jailed for it. You are very wrong.
Really?
If yes, now you don't know that you don't know law. Study constitution.
Okay. What makes you a suspect when I'm not Okay.
Accused. It's an accused until he's been investigated and prosecuted.
Okay, are you saying that people in that house, everybody in that house, they are not, who are they? As in when Mohbad died in that house and people were there.
Primarily when it happens,
Those people in that house, yeah, are they a witness or a suspect?
They are all witnesses.
Can I ask you something? Mr. Victor, ẹ bèrè question lọ́wọ́ ẹ bèrè question lọ́wọ́ ẹ̀ pé kí ló lè sọ pé ẹni yìí witness ni, kí ló lè sọ pé ẹni yìí suspect ni, kó tiẹ̀ sáré bá wa sọ.
No, bàbá lọ́ọ̀ ni.
Ọlá, tell us.
Kí ni difference?
Ọláfísóyè, tell us.
Security wọn tó bá wá suspect wọn á ní ọwọ́ àdí accused lọ́ máa lọ prosecute nǹkan.
Ẹsẹ̀ jẹ́ pé bá wa sọ, ẹ jẹ́ ká wò bóyá ó tiẹ̀ mọ́.
Well,
Ẹ jẹ́ ká wò because ọ̀gá ẹ̀ Yomi gan mọ mí ní suspect yàtọ̀ sí witness. Kò mọ reason tó fi yọ suspect bọ́ yọ witness, so nǹkan tó ń kó sí wọn lọ́pọlọ ló wá ń sọ ń bíbà yìí. Wọ́n sọ pé suspect yóò mí ní pé òsì lè di criminal. Ó ní nǹkan tó fi mú yàn as a suspect, witness lè padà jẹ́ criminal during the investigation.
They are bringing them in for questioning. They are not, it doesn't make them a suspect.
Exactly.
Being invited to station and being arrested, they are two different things. They are all invited. In this case, there is so many unanswered questions. They will invite every goddamn person. They are all at that time a witness. When based on their testimony, we begin to have a pointer, then some people will now be narrowed down as an accused, which the police did. That was when they listed the nurse, this, like four of them, the Naira Marley, all of those people, they were now being detained as a suspect, as an accused rather. And then they continue investigation. It is the accused that is now being suspected that will now be brought before the court. And until the court now investigate matter and make a pronouncement, a prosecution, that's when somebody become a suspect. By law, it is a, do you know that criminal have rights?
Well, I'm not a law student, so.
Okay, well, I'm
You should know these basic things.
Criminal have right.
About Mohbad case, you know so much. You don't know that.
Criminal have right.
Right. And that right is the right to legal representative. You don't know that.
Nǹkan tó dá mi lójú ni pé tó bá jẹ́ pé kò sí nǹkan kan nínú 3 seconds, tí ò bá sí nǹkan kan nínú, listen, nǹkan tó dá mi lójú pé tí ò bá sí nǹkan kan nínú 3 seconds video yẹn, I will be able to present it and say this is the video.
Àwọn tí wọ́n ń gbé contract aṣọ àti donut fún lélẹ̀ iṣẹ́.
No, I'm not even in Nigeria. I'm not in Nigeria. So
Ẹ̀kọ́ ìlú not in Nigeria, wèrè wo, níbo ló wà? Country wo ló wà? Kó sì lọ, Naija ló wà, ó sí lára àwọn tó wá sí area command ni. Àbí mi ò ti gbọ́ voice ẹ̀.
You can video now and see me.
You are not in Nigeria.
I'm not in Nigeria. So it's very simple. My own
Open your camera.
I even sounding like a buffoon. The thing dey vex me, make dem drop you because you're not speaking.
Irọ́, kò lè kò lọ
No, kò lè tó yẹn, kò lè tó yẹn. Open your camera. Open your camera.
Okay.
Tí kámẹ́rà ẹ̀ káwo ibi tó wà.
How do we open the camera here?
Ṣí kámẹ́rà ẹ̀. Gbogbo nǹkan tí Yomi sọ sórí ẹ̀ pátá ló wá ń sọ bí ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ 3 seconds ní olóòmọ́ pa lọ, ó dẹ̀ kó sí lọ fún wa.
Ẹ dẹ̀ máa gbọ́ o.
Sọ nǹkan fún fídíò yẹn.
Wọ̀ rí tàdúrà ìgbà tí Yomi rí orí message wèrè kan yọ torí message pé ẹ̀ kìíní Ní máa pariwo.
God bless you, madam. God bless you.
Ẹ tó bá jẹ́ kò sí nǹkan bẹ́ẹ̀ náà ló yẹ kó sáré play fún wa káyìn náà. Àbí tí ò bá sí nǹkan bẹ́ẹ̀ kó play wá pa òun lè léyìí ẹyẹ pariwo mọ́ o.
Ẹ lọ bá Yomi náà, kó lọ bá wọn police. Lọ bá wọn.
Èyí wọ́n ṣe bá àdúrà confirm ẹ̀ pé 10 minutes ni náà àbíṣẹ́yìn ò rí
Ẹ lọ bá lọ tó bá ti rádúrà kò gbà kò já fún òun gbà.
Lórí tó wọn ò lè play ẹ̀ fún wa tí kò bá sí nǹkan mi bẹ́ẹ̀, nǹkan mi wà bẹ́ẹ̀.
Play ẹ̀ náà ni. Play ẹ̀ náà nìyẹn.
Lórí irọ́. Lórí irọ́.
A ní kò sí kámẹ́rà ẹ̀, sí kámẹ́rà ẹ̀ ní ọkọ̀ wà wọ́n bí.
Ẹ̀yin
Ẹ láì ẹ láì máa ṣe ìsàrà yín káàkiri. Ẹ ní evidence.
Does he want to explanation?
Ara yín.
Ẹ̀yin wà ní wà yẹn.
O tún parọ́ títí títí tí ìwọ tí mo dáwọ́ ìṣẹ́ tí mo rí ẹ ní Ìkẹjà, o tún sọ pé ò sí Nàìjíríà.
King White, I said you should wait, King White.
I'm not in Nigeria, King White.
King White, King White, I'm begging you in the name of God. Tẹ bá mọ̀ kọ́ táwọn people yìí plan for àdúrà ẹ̀ ní máa sọ̀rọ̀ báyìí o. Ẹ wá sound to good for àdúrà, mo ń bẹ̀ yín torí Ọlọ́run. Àdúrà ni.
Ewu tún yẹ yí ìgbà wàhálà fún àdúrà kádùrà ṣe. Tó ṣẹlẹ̀ sẹ́gbà mi ò gbàdúrà kó ṣẹlẹ̀. Olómi náà bí wọ́n ti mi. Mi ò fẹ́ kó ṣẹ̀wọ̀n, mi ò fẹ́ kó ṣẹ̀wọ̀n, mo bí wọn tèmi. Mistake sọ ni pé kò sọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Tó bá mọ̀ ní kí wọ́n sọ.
Nǹkan tó bá mọ̀ ní kò sọ, tó rántí aláwọ̀ kò tó sọ.
Àríkọ́dù ẹ olórí burúkú.
Aṣèrè.
Kí ló mọ̀? Àríkọ́dù ẹ kí ló mọ̀? Kí ló pa Mohbad?
Ẹrù tí ò ṣe tiẹ̀ wọ́n máa dì ní orí ẹ̀ tí rán ti rán ẹ̀.
Àdúrà Godfather.
Ṣé ẹjọ́ yín wà ní kò ṣẹjọ́ yín náà? Ẹjọ́ bàbá tó bí ni òun ló fún gbogbo yín lọ́rọ̀ sọ. Kò ṣẹjọ́ yín.
Wọ́n wá ní wọ́n wá àwọn ọ̀dẹ́ Ọlábísóyè wọ́n wá ní kí ló dé kádùúrà bàbá bá ẹ sọ̀rọ̀. Tí bá jẹ́ àdúrà ní bàbá lè pè máa máa gbéṣẹ́.
Màmá tó bí mi, ó ń ba màmá yẹn káàkiri orí social media.
Wọ́n ti ẹ̀ ń sọ̀rọ̀ àdúrà yẹn bíi pé àdúrà jọmọ 10 years old àbójọmọ.
Àwọn Ọlábísóyè ọ̀dẹ̀. Ó gbàdúrà àwọn bloggers ẹ̀ lọ́wọ́, wọ́n ń gbọ́ ọmọ wọn yẹn ṣépè, wọ́n ní kó ju táyà sí lọ́rùn, wọ́n ní ká àtàkì ẹ̀. Ẹ wá ní kí ló dé tí ó bá bàbá ẹ̀ sọ̀rọ̀? Ọ̀dẹ̀ ní ẹ̀ létí ni àbí ẹ̀ lójú.
Màmá tó wá sókè lẹ́ẹ̀kan yẹn tó wá sunkún, abiyamọ ní ẹ ṣe gan. Ẹ jẹ́ ń sọ kankan. Torí ẹni tí ò bá ti ṣẹ̀wọ̀n nínú ẹ̀mí, kò sí nǹkan tẹ́ lè dìlé lójú ayé tó lè ṣe. Gbogbo bá wà, gbogbo agbára tẹ bá mọ̀ pé lè fi wò ó pé kó máa ṣe, ẹ máa gbé wá bó ṣe máa máa yọ bọ́rọ̀ lélẹ̀. Ẹni tí ò bá jẹ gbì ń kú gbì, àdàbí tó bá mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ yẹn tí ò sọ tèmi kò mọ̀. Mọ̀ tí ò bá ti mọ̀ ń pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo yẹn ń rí lọ yìí, kò sí ẹrù ẹ gbọ́ ni ọ̀nà tó bá fẹ́ ro orí ara ẹ̀rọ ẹ̀rọ ọ̀rọ̀, òun ló máa forí ara ẹ̀ gbé. Òkè òkun tá a bá sọ mọ́pẹ́ lọ́pẹ́ máa sọ mẹ́ni ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó bá forí ara ẹ̀ fa òjò, orí ara ẹ̀ ló máa fà á lé. Ẹ fọkànbalẹ̀ lórí pé èèyàn kan fẹ́ lọ parọ́. Tó bá yẹ kó máa parọ́ ni Yọ̀mí lẹ́nu chachachachacha ju wọn lọ náà. 3 seconds video yẹn, wọ́n á ti fi rán lẹ́wọ̀n, wọ́n á ti fi rán lẹ́wọ̀n.
Voice yìí ti lọ sílẹ̀ àgbọ́mọ́.
Mo ní kí tó bá yẹ pé Yọ̀mí tó lẹ́nu chachachachacha, ó yẹ kó ti fi 3 seconds video rán lẹ́wọ̀n. Èèyàn tí Ọlọ́run ò bá rán lẹ́wọ̀n, ẹ̀dá kan ò lè rán lẹ́wọ̀n. Ẹ gba sáìnù, ẹ bá lọ gba sáìnù 100, tábìlì àbámọ̀ ọ̀pá nǹkan tó ṣe Mohbad, kò lè rí ájìyà ẹ̀. Bọ̀dọ̀ ẹ má tẹ̀ gba lọ́yà rárá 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 rárá. Ibi tẹ́ tí pètè pèrò ẹ̀ tẹ́ bá ṣe mítì tẹ́ lè máa lọ tẹ lásìpẹ̀tì kọ́ lọ́hún pé gbogbo yín sọ̀rọ̀. Kí ni ò lè ṣẹlẹ̀? Kí ni Ọlọ́run ò lè ṣe? Kí ni ò lè ṣe? Ìwọ tó lọ káàdì fún yàn tó lọ síbi kó lè wú kó gbàbẹ̀ kú náà. Ó lè sí kó gbàbẹ̀ kú, ó lè ṣubú kó má mọ̀ nǹkan tó ṣe kíkú pa ẹ́, torí Ọlọ́run rí pé ìkànnì ẹ̀. Ẹrù bó ní kò ní bọ́lá ṣe máa ń gbèjè yàn ni. Àwọn kan lọ di ọ̀rọ̀ lọ́sọ pé àwọn fẹ́ lọ bá àwọn kan jà tí gbogbo wọn jóná sínú mọ́tò. Kí la fẹ́ ṣe yẹn? Ẹrù bọ́lá wọn mọ bóyá máa ń kóyàn sí ẹ̀yọ́ ni. Ẹ gbàgbé pé yàn kan lọ ń plan ọ̀ ṣe kìíní, kò sí plan kan tó fẹ́ wá tọ́lọ́run ò bá ti tọ́ bá approve ẹ̀ nínú ẹ̀mí, kò ní ṣẹlẹ̀ nínú ayé. Kò sí nǹkan kan tó lè ṣe sí yẹn. Èèyàn kan bá lóun fẹ́ parọ́, tó bá ti jẹ́ gbì wá kú gbì, ò lè escape ẹ̀. Èmi believe nínú ẹ̀yọ̀ kan yẹn. Mọ̀ tó o bá ti ṣe, ó dàbí àwọn tó lọ fọlọ́pàá gbé mi sí, tó fọlọ́pàá ní 850. Ìgbà táwọn tó láyé rí pé mi ò ṣẹ̀, mi ò jẹ̀bi, wọ́n gbé mi kúrò mẹ́rin náà. Tó bá yẹ kó fẹ́ mú mi, mo ti wọnú ọ́fíìsì wọn, mi ò lè escape kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ rìn jáde, wọ́n dẹ̀ wá mi títí tí mo ti lọ, 'cause mo ti rí plan wọn. Mo dẹ̀ lọ. Ká ní mo ṣe nǹkan tán ní mo ṣe yẹn pé ìkà ni mí ni àbí mò ń bo nǹkan kan ni, wọ́n máa tì mí mọ́lé, máa jẹ́ ìyà ẹ̀ṣẹ̀ yẹn. Mo bá dà jẹ́ kí ìyà yẹn jẹ mí. Mo ní bí spirit ṣe máa ń ṣiṣẹ́. So kò sí pé mo wá ń bẹ̀rù èèyàn kan àbẹ́ni tí bá ti ṣẹ̀ mí wá gbọ́ ẹ̀rọ á máa bà náà ní òṣèlè súnlé ẹ̀ tó ń sá káàkiri, tó ń sùn tẹ̀ kiri. Ìka èèyàn kí ẹ̀rù má bà wáyé tó ṣe protest tán ní court tó lóun sá lọ London pé wọ́n àtọ́jọ́ ta ti ṣe justice ọjọ́ ni mo sá wá síta rí tí mo wá ń pariwo pọ̀ ẹ̀mí mi ni. Ànígbà tí bàbá lọ national TV, kò ṣe pé mo fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ṣé mo wá tàwa drag wọn kọ́ sí? Mo rò pé nǹkan tó lọ sọ yẹn, ọmọ nǹkan tó ń ṣe, Ọlọ́run tó dẹ̀ dá wọn, tó ní sùtánà tó ń wọ̀, tó mọ mí nìyẹn, ó mọ̀ pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn ló máa ń padà jù. Tó bá yẹ pé àìmọye oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa máa ta sí ìyàwó ìkẹta
Ẹ má rí èèyàn burúkú o.
Orí burúkú wálẹ̀ lórí ó máa pa sáyé ni, má porúkọ mi mọ́, ìka burúkú lọ́sí aláwọ̀ ẹ̀ máa sọ̀rọ̀ ní látàárọ̀.
Tí ò bá ṣe gbogbo tí ò bá ṣe gbogbo ẹni tó ń sọ fún yín pé òun ní CCTV camera, at the end of the day tó lóun ò rí wọn, tí kò bá ṣe pé polówó, ó tún sọ pé kíní kan wà níbi kan, and at the end of the day, ọmọ tó ní
Drop ẹranko, ó sọ̀rọ̀ ẹranko.
Pé kíní ẹ̀ ti more than 3 years, àgbàbá fúnra rẹ̀ tó ṣe ó kọ̀ fún wa ó pé ọmọ tó ń pariwo ẹ̀ kì í ṣe náà, ó ṣe kí ọmọ yẹn, ọmọ ọ̀rẹ́ òun ni. Bàbá tó lọ ló tún bọ́ síta, ó tún ṣàlàyé fún ní sí ẹ̀ṣẹ̀ òkú ní ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ẹ̀ ṣì torí burúkú gbogbo nǹkan bẹ́ẹ̀ yìí ṣe tọmọ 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 tọmọ, gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe máa jẹ oníyà ìyàwó yà ni ẹ̀yìn
Wọ́n expect kádùúrà kó jáde kó wá sọ pé, "Ah, báyìí báyìí ni o, ó ṣe ló ti ṣubú látòrí staircase ni o, mo wà níbẹ̀, mo fojú méjì mi báyìí, mo fi nǹkan tó ń expect kó wá sọ ni."
Ẹ ń dáwọ́ pòlú lóhùn, ó Àwọn àṣedànù enterprises that was.
Yomi ti kúrò lórí 3 seconds video báyìí, ó ti di white handkerchief. Tẹ bá tẹ lọ báyìí lọ, wàhálà ti ń nìyẹn, but anything tẹ bá ti fi lè fẹ́ sọ pé bóyá ẹ fẹ́ fi rópàdúrà sẹ́ nínú ayé ta wà yìí, a máa sinra wa débi tí yẹ ká sinra wa dé lórí ọ̀rẹ́. Ẹ tètè gbọ́ dáadáa kẹ́ listen. Ẹ bá lọ gbé bazooka, kẹ́ gbé anything wá tó bá ti jọ pọ́ pé ẹ fẹ́ kó bá ọmọ yìí àbẹ fẹ́ pa olórí burúkú ara yín. Ìgbà táwọn tó pa tó àwọn tó ń na ẹ̀gbọ́n ẹ̀ káàkiri tí wọ́n bẹ̀rẹ̀ sí ní release ohun kìíní sórí Instagram wọn pé tọ́ba bí da kó kọ orin "Body Go Tell Am". Ẹ rí yẹn, bàbá òrí yẹn kọ́ wọ̀ ní wọn pé ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀. Àdúrà ṣàìmárì báyìí, wọ́n má sọ pé ìyàwó ẹ̀ ló fẹ́ lọ́fẹ́ fi kó bàbá anything.
Orin tí
Body Go Tell Am.
Tó sign ẹ̀, orin tẹ́ni ẹ̀ kọ, ẹ lọ wo lyrics ẹ̀ náà. Kíní kan ti wà nínú company, kíní kan ti ṣe kíní kan.
Body Go Tell Am. Mo dẹ̀ sọ fún pé body tó fẹ́ tẹ̀lé yẹn, àjọ máa wo bóyá jọ máa tẹ̀lé gbogbo wa, gbogbo àjọ ní body, so body yẹn jọ máa tẹ̀lé wa pọ̀ ní Nàìjíríà tájọ wà yìí. Ah, alágídí ló máa ń ṣọ̀gá olówó. Tó bá náwó títí fọlọ́pàá, tọ́lọ́pàá bá bẹ gbéyàn, tó bá náwó fáwọn assassin, tó náwó fún gbogbo wọn, tó bá ń leak secret ẹ̀, tó bẹ gbé ẹ̀, á sún ẹ dé level kan pé owó yẹn ò fùnà mọ́. Kò sí bó ṣe lè máa náwó, bó ṣe lè máa ṣe, bó ṣe lè máa ṣe anything. Tó bá ti sọ pé bóyá pé àdúrà ẹ̀, jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan kan báyìí gbàǹs tó lè sọ pé o fẹ́ ṣe fún orí kan tó lè sọ pé bóyá o fẹ́ ṣe fún. Èmi gan tí mo súnmọ́ ọmọ 100 kí pé kí n tí mo ní mò ń gbé jẹ, mi ò ní 100%. Ìwọ wá ń wá sórí platform 100% àdúrà mọ nǹkan sẹ́ ọmọ òde yìí insist látẹnu ní ìlọ. Ìwọ fi sóyè yẹn, wọ́n máa máa dùn mọ́ ẹ gbogbo bí kíbi tó bá lọ, wọ́n máa máa dùn mọ́ ẹ ni, wọ́n máa dùn mọ́ ẹ ni. Àwọn tí wọ́n lẹ́fídẹ́ǹsì lórí nǹkan tó ṣe, wọ́n máa parọ́ mọ́ ẹ, wọ́n máa dùn mọ́ ẹ pé wọ́n ló ṣe, because nǹkan tó bá ti pèlò fọ́mọlàkejì ẹ, tó dẹ̀ ń insist pé kó ṣojú ẹ, kó wá sọ̀rọ̀, ó ṣojú ẹ, ó dẹ̀ ń sọ, tó dẹ̀ ní fact lọ́wọ́, tó lẹ́nìtìn, ó ní ẹ wọ́n treat wọn as a witness. Kí ni meaning witness? Kí ni meaning suspect? Wọ́n fún yín, wọ́n tún ṣàlàyé ẹ̀ kó lè yé yín. Ìdí tí Sunday fi jẹ́ suspect, òun ló pe nọ́ọ̀sì fún wọn, and reason tó fi pe nọ́ọ̀sì wọn ò mọ̀ bóyá ó ti ń bá àwọn kan sọ̀rọ̀ pé ṣáà pe nọ́ọ̀sì fún nǹkan tó yẹ wo pé suspect lélẹ́yìí o, ẹ jẹ́ ká wo dáadáa o. Nọ́ọ̀sì tó dẹ̀ treat ẹ̀ náà, ó lè má jẹ nǹkan tó fún ó lè má jẹ nǹkan tó rẹ pé lọ́kàn ẹ̀ ó fẹ́ ṣèkà fún àbí ṣe ń jàǹbá bọ́, torí pé ó ti fún ní abẹ́rẹ́, wọ́n ń yí ọkàn, wọ́n ń ṣọkàn, wọ́n ṣe bákan, wọ́n máa ṣe kí ni, wọ́n máa mú as a suspect. And àwọn tó ń ná káàkiri náà, wọ́n á mú wọn as a suspect torí pé wọ́n wò ó pé wọ́n jọ ní kàńtà àwọn lọ́jà. But èèyàn tí ò bá ní issue pẹ̀lú ẹ̀, wọ́n á sì máa sọ pé witness ni wọ́n until tó bá investigate, tó bá wá rí i pé wọ́n ń tọpinpin tọpinpin pé àṣẹ suspect kò mọ kankan, àṣẹ witness gangan ni criminal. So wọ́n pè ní witness, wọ́n pè ní suspect, kò mí ní pé o ò ṣẹ̀ àbí o ò lè padà ṣẹ̀. Nǹkan tí ó yẹ kí Yomi mọ̀ nìyẹn, but kò mọ àfòyìnbó pẹ̀lú gbogbogbogbogbò, kò fi ọpọlọ ọpọlọ gbọ́, kó fi mọ ìyàtọ̀ láàrin kinní kan ní wọ́n tí wọ́n bí suspect, wọ́n pè wọ́n witness. Mo wá wò gbà ṣé máa yí ìṣàánú wọn Ọlọ́run ń kàwé, ṣé wọ́n treat èèyàn bí suspect àbí kinní kan níbi nǹkan tó rí ni àwọn ọlọ́pàá fi ṣiṣẹ́ ṣó fẹ́ mọṣẹ́ wọn jù wọ́n lọ ní. Thank to the commissioner of police tó ṣe explain everything fún kó tó yé díẹ̀ pé ẹja àfiṣẹ́ ẹlẹ́ fáwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. The next thing is symposium, kó tún máa dáwó káwọn yẹn tó yarí. Wọ́n ti mú date, wọ́n ti mú aṣọ, wọ́n ti sọ kínní yẹn di ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jọ dá kọ́ máa dáwó. So kí ló dé torí wọn ń pé báyìí? Ẹ farabalẹ̀ ṣiṣẹ́. Bí iṣẹ́ tí King White kan ṣe, ó lè padà sweet kó padà dùn. Ẹ wọ ẹlòmíì báyìí pé òkè ṣé mi àwa rí nǹkan kan pé ẹni tí mo torí ẹ̀ ń wá. Mo dẹ̀ máa ń sọ pé lẹ́yìn Ọlọ́run àti Mohbad, mi ò loyal sí anybody. Ọlọ́run àti Mohbad nìkan. Ó máa jẹ́ kí n dà àwọn èèyàn Mohbad lórí pé nǹkan tó fi sílẹ̀ kó má bàjẹ́.
Ká gbọ́ lẹ́nu wọn. Olútóyìn 24, kí lẹ fẹ́ sọ mà? Àbí kí lẹ fẹ́ sọ sà? Olútóyìn.
Àdúrà mọ̀ kan, àdúrà mọ̀ kan. Tẹ bá mọ̀ kan tàdúrà mọ̀, ẹ sọ fún wa. Ẹ̀yin ẹ sọ pé nǹkan tàdúrà mọ̀ lélẹ̀, because ó ti sún mi. Àdúrà mọ̀ nǹkan, kàdúrà sọ̀rọ̀. Ṣé àdúrà nìkan ló wà nínú gbogbo ilé yẹn ni? Kò sẹ́lòmíì bẹ́ẹ̀ ni. There is more to this. Good afternoon. Àdúrà nìkan ló wà nínú gbogbo ilé yẹn ni? Tẹ bá mọ̀ nǹkan tó yẹ kádùrà sọ tí ò sọ, ẹ̀yin ẹ dẹ́nu lé. Ẹ sọ. Ah, ó sún mi o. Torí mi ò, there is more to this one o.
Nǹkan tí MFM ó dà yín pé ẹ máa máa need àti máa gbé àwọn lọ́ọ̀yà wá sórí platform yìí lẹ́kọ̀ọ̀kan. Èmi lè bá ń ṣe yẹn, bóyá ẹ máa máa fún wọn bóyá bíi 30 minutes kí wọ́n máa ṣàlàyé fún àwọn èèyàn, because ọ̀rọ̀ ikú Mohbad school ni ó ń jẹ́ ká máa learn everyday náà dẹ̀ need àti máa lecture àwọn èèyàn kọ́ mọ tó bá sọ pé èèyàn suspect àbí witness. Èèyàn kan ní ẹ̀kan títí gbogbo wọn as a suspect ni. Suspect ò kì í ṣe criminal. Suspect, witness ò ń sọ pé ò kì í ṣe criminal tó bá padà mú ẹ pé ò jẹ̀bi. Ó ṣojú ẹ, òun ló ní witness, ó ṣe gbogbo ẹ ṣojú ẹ. Suspect, ohun kọ́lọ́kọ́lọ́ kan wà ń bẹ̀. Kọ́lọ́kọ́lọ́ tó wà ń bẹ̀ ni tẹ́ni ikú, ta ló pe nọ́ọ̀sì? Tẹ́ni ikú, ta ni nọ́ọ̀sì tó wá sí tó wá ṣe nǹkan fún ẹni yìí kú? Ta ni àwọn tí wọ́n sọ pé wọ́n jọ ń jà ṣe ń so ẹ wo witness sókè. Witness kan wà ń bẹ̀ sìn, ó ṣe oúnjẹ. Witness kan wà ń bẹ̀ sìn, nígbà tó délé, witness ni o. Nígbà tó délé, àwọn èèyàn sọ pé wọ́n jà, wọ́n jà. Àwọn ọlọ́pàá tó investigate kìíní, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé professional ni wọ́n, mọṣẹ́ ju èmi àti wọn lọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Tó bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí wọ́n ti investigate gbogbo nǹkan tó ń ṣe, àwọn ọlọ́mọ wa sọ fún wa pé àkóso nǹkan tó kàn án pẹ̀lú suspect yẹn àbí witness yẹn, criminal làwa fẹ́. Ta ló pa Mohbad la fẹ́, ta ni criminal? O bá jẹ́ suspect, o bá jẹ́ witness, we are fucking less concerned about that. What we want is who killed Mohbad. That's the question. Nǹkan tó yẹ kẹ́ máa emphasize lé lórí nìyẹn. Kò yẹ kí witness ni suspect ni kó jẹ́ problem yín. No.
Who or what What killed Mohbad?
Criminal.
Who or what killed Mohbad? Who killed Mohbad? Ẹ bèrè kan tẹ fẹ́ bèrè sí o. Kitchen net ṣe ní kan tẹ fẹ́ bèrè. Peter O King divide ẹdí ẹkìn di Macmillan di Macmillan, what do you want? Kí n gbàjẹ́ máa sọ̀kọ́ tẹ̀sán láìpẹ́ ń play kankan fún wọn lẹ́ẹ̀kan yẹn. What's that? Owó ọwọ́ Mohbad.
So nǹkan tí mo fi pé wọ́n máa máa lẹ́yìn èèyàn fún nìyẹn, cause mo kàn máa ń rí bọ́yìí máa kàn create nuisance and àwọn èèyàn kẹ̀dẹ̀rẹ́ tó bá ti wà lórí platform wọn, wọn ò kí ń understand àwọn nǹkan míì tí wọ́n máa ń sọ, ṣe understand? Wọ́n dẹ̀ ní láti máa understand nǹkan tó fẹ́ ṣe, wàá try láti ní education lórí ẹ̀ dáadáa.
Lẹ́ẹ̀kan yẹn tó ní kán get sign pé wọ́n fẹ́ di ẹrù lé kíní lórí àdúrà lú, ẹ̀rù wo nìyẹn tó ju pé òun ló ṣe kíní kan, kọ́ ló ṣe kíní kan? Ẹ̀rù wo nìyẹn?
MFM, ẹ má blame ẹni yẹn. Ṣe rí nǹkan tó wà níwájú ọ̀fà ó ju òjé lọ. Ṣe rí nígbà tí mo wá síta ń gbà yẹn pé àdúrà máa nídìí sound lawyer, pé kò lo lawyer òun mi mọ́. Mo mọ ogun táwọn èèyàn gbé tì mí. Ọpẹ́lọpẹ́ rí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ rí, ṣe understand? Mo mọ àwọn ogun tó gbé tì mí gbà yẹn, but mo sure pé lára àwọn tó gbógun tì mí náà, irú woman tó wá wá sókè sí tọ́kì yẹn, ó possible kọ́ wà lára wọn tí wọ́n understand mi nígbà yẹn. Forget, but adúpẹ́ fọlọ́run. Anything tí wọ́n bá fẹ́ provide against àdúrà, ó máa defend rẹ̀. So orúkọ nìyẹn pẹ̀lú àwọn evidence wà nílẹ̀. A dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ó ti ti àwọn tó yẹ kó máa tì àti rí wọn tán. So kò sẹ́ni plan tó fẹ́ plan against ẹ̀ tí ò ní defend rẹ̀.
You guys should leave Adura and the family today. There will be a solution. Hey, wàhálà. MFM.
Ẹgbẹ́ nǹkan tí eléyìí sọ.
If you know, only you know what you are saying, and what you are saying is not clear to us. Why to us? You know what you are saying. So báwo làwọn ṣe.
He's always trying to be a fear monger, trying to incite fear among people. I know what you are saying. Oh, wọ́n fẹ́ ṣe kinní kan fún. Why are we always doing this?
Ẹni tó wá sókè wá ké leléyìí o. Ẹni tó wá sókè wá ké nìyẹn. Then ẹni tó wá sókè wá ké nìyẹn, mú kí ẹni yẹn lélẹ̀. Ẹ jẹ́ kẹ́ni yẹn ta ló drop ẹni yẹn lẹ́ẹ̀kan yẹn. Oh, let's hear from you. Ó ní wọ́n fẹ́ jẹ ìrùlé lórí. Let's hear from you. Come up. Yeah, mi ò lè invite ẹni àfi ẹni ẹ bá send the request. Mi rí kí come up, let's hear from you. Wọ́n fẹ́ jẹ ìrùlé lórí. Irú ẹ̀rù wo lọ́ fẹ́ dè lé lórí? That is my question.
Tó bá jẹ́ pé finance ló lù ẹ̀ ní
Setting is okay. Oya, come up, let me hear from you. Kọ́sẹ́ ni ẹ̀gọ́ tí ń ké lọ́gán, olórí burúkú ni ah ó dà o. Ó ní ó dàbí pé ó ní Yọ̀mí ni Àdúrà father ask lawyer release the boy to his father. Ẹ kàn jẹ́ kí bàbá yẹn máa look like a failure mọ́ if you are saying.
Ṣé King White kò Irú ọ̀rọ̀
But is Adura a minor? Why do you speak like a fool like this? Is Adura a minor? Who doesn't have rights to association? I don't understand. You want to choose for an adult who you should associate with. Release the boy to his father. As I don't get. Where was the father when Adura was staying with Mohbad? Release the boy to his father. As if King White has a hold on him. He's under duress with King White. He can't move freely because King White is there.
Ẹ̀yin kẹ́ lọ bá bàbá sọ̀rọ̀.
People sound like 2 years old.
Ẹ lọ bá bàbá sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ ká rí kú ọmọ. Ẹ̀yàn kan kú, ẹ̀ ń bá kejì yóò di. À ń sọ pé kọ́ rí ẹ̀
I don't understand this.
You're not smart at all.
Àwọn commenters You people are just the major cause of this problem.
Smart at all.
Because
When Adura went online and he had off Aloba away, he has not started associating with King White that time. When he yanked off Aloba away from his, can he made that post online that he doesn't want to be recognized as an Aloba? Eh, sọ̀rọ̀ ń gbà yẹn o, he didn't know anything then. Where was King White then?
Bàbá fọ ọmọ tí wọ́n bí, wọ́n fa ọmọ tó bí tira, wọ́n fa tira tì. Wọ́n wá expect pé ẹ King White o, ìwọ ló yẹ kó mú ọmọ yẹn lọ, kó mú lọ bá bàbá ẹ̀. Like me understand. Ọmọ tẹ́ ẹ bí tẹ́ ẹ nígbà ilẹ̀ tọ́jú tó yẹ ẹ kó lọ́dọ̀ ìyá wọn. Ẹ lè bá sọ̀rọ̀ kó gbọ́ ẹ lè.
I have a stronghold over my children.
You cannot like call it pé tó bá jẹ́ pé mi ni mo bí ẹ tí bàbá yìí ò tí ì fi ọmọ mi o. Fẹ́mi sọ, mo fẹ́ rí ẹ títí weekend yìí máa fi parí. Kó lọ sọ fún ìyá ẹ̀. Mummy máa sọ pé mi ì tí ì fi bàbá ẹ̀ mi mú ẹ o, máa lọ o, àbí máa lọ sọ́dọ̀ bàbá ẹ o, ṣáàdàgbére tó bá lọ, wá dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ló ń lọ. Àbí kò tiẹ̀ mú èèyàn dání, bàbá ò ṣàdẹ̀ lè mú ẹ lọ́pàá lọ́wọ́. Wọ́n má dẹ̀ mú ẹ lọ́pàá lọ́wọ́, á ṣàdẹ̀ ṣàlàyé kan tó fi mú ẹ lọ́pàá lọ́wọ́. Bàbá ò lè pe ọmọ, wọ́n ní bàbá pe ọmọ pe bàbá, bàbá ò gbé. Ọmọ kí bàbá, bàbá mi ìmọ̀rú òdì yẹn o, bàbá yẹn, you people need to talk to that man. You need to talk to that man. Ọmọ mi tún lọ lójú wọn lọ, wọ́n tún threaten ọmọ mi lójú wọn lọ. Don't you know that bẹ́ẹ̀ ṣe sọ pé you need to go and give the body, ẹ̀ ń jẹ́ kí bàbá yẹn, ẹ̀ ń ṣe fún wa pé bàbá yẹn wà responsible enough. Another person have stronghold on your own son. Ah, kò yé mi o. Ah, hey. Kò yé mi, mi tiẹ̀ mọ̀ kọ́ tẹ̀ ń kọ síbẹ̀. You guys are projecting using your own standards for dysfunctional family. You guys are projecting using your own standard for a dysfunctional family. Like, I do not understand. Isaac, please, you do come up, come and explain to me. Who are the you guys? Okay, tí family wọn wá, èmi ni kí n bá wọn set àbí kí n gbá ìtì kó máa bá wọn tó. Kí n gbá ìtì náà wọ́n sọ pé ọ̀ya lọ kí bàbá ẹ̀ báyìí. Bàbá ò dáhùn. Náwó o, náwó àwọn bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀rí yín kọ̀ wọ́ ẹ̀ wò.
Ogun dey kill King White. Na King White dey tell am make e go greet the papa.
They send request, send request and come on. Shazi Drake ló send request. User to send request, I don't know.
Na for road you go first go kill Baba. No go go meet the papa for house.
Thank you. Mo láì question tẹ́ bèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn.
User, you there? Okay. User is not there. Kí n fi Azi Drake lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀.
MFM, I'm saying good afternoon, everybody on the panel. Good afternoon. Okay, I'm saying that you see there are so many issues with this family, and we were expecting them to be like normal. Oh, the father should do this, the child should do that, and everything. I mean, I think we're projecting. I don't think
You should not be the one to help them.
No, what I'm saying is that we can't really expect them to do things the normal way. You understand? So let's not beat them too hard. That's what I'm just saying.
So what is your advice in this case now? What do you?
Well, I see the way I see this family thing is that, look, when they resolve issues, a lot of people will feel really bad because they will eventually.
I'm talking about Adura and his father.
Yes, they will. All of them across, even the Wumi, by the time they finish this whole matter, they will resolve. They can go to any length to bring themselves down.
My question, are you also supporting the fact that Ingwe should take Adura to his father?
I'm not going to ask anybody to take Adura to his father. Adura is an adult. And I know that the family will eventually resolve their issues. That's the way I see it. It's my own opinion. I don't know about any other person, and I don't expect anybody to start harassing me or abusing me. But I'm saying that the family will resolve their issues when the time comes. I think we're putting too much pressure or too much effort into this. I don't think it's fair. That family, okay, this is a child that his mother left when he was barely how old? Less than 5. And then, he's been with his father. You know how men take care of children, especially when they have all these multiple women coming and going. And then, when the boy grew up, his father said, "Oh, I had to tell his brother to come and take him." So they took him to go and live with his brother. There are too many issues. We can't really, it's not like daddy, mommy, and children growing up in the home and the child is not 20. Do you get? So let's not be too hard on this family, because when you see families that come from this kind of setup, you can't really expect what you don't know. You are not in that experience. They are the ones that have the experience. Adura knows exactly why he doesn't want to talk to his father, or his father is pushing him the way he's pushing him. So let's just leave them. When the chicken comes home to roost, everybody will align. They will do what they need to do. So I think that we can analyze the case. This is what happened, that's what happened, but let's not get too deeply into their family issues. That's what I'm saying. Because we really can't determine how they will resolve eventually. So that's just my own, that's what I'm trying to say. Adura is an adult, he's over 20. We can't, I mean,
I'll drop now because I'm actually in the middle of drop now because I'm actually in the middle of something.
Good morning, everybody. For King White so that I can rethink my position on this case as it is. The first question I want to ask King White would be, were you a musician before the death of Mohbad, if you don't mind, please? King White, are you there?
I am not Adura. I am not Adura. Of things. Adura is a musician. Adura is a musician. Besides, we all listen to his music. Before he get those people, he's a musician. I know him as a musician. I know him as a musician.
Before the death of Mohbad or after the death of
And maybe you know him before the death of
I can now. I only
No, èmi náà bá yín jà. Mo ní bóyá yìí mọ̀ ọ́ bí Mohbad ní mọ̀ ọ́ tí ní White mo mọ̀ after tí Mohbad White mo mọ̀ after tí Mohbad kú.
Okay, thank you. And my second question ni wípé, what is your position concerning the phone forensic?
Make more.
Are you in support of that? Are you in support of that or not?
In support of what, sir? In support of what, sir?
Phone forensic.
If I may get your question very well, the Nigerian police have done the Nigerian police forensic when the when the
We are not talking about No, we are not talking about that phone. Forget about that.
Which
Forget about it. I'm not talking about that phone. I'm talking about the phone. Yeah. Oh, my voice is not good. I'm not being major. I'm talking about phone forensic into the death of Mohbad. I'm not talking about the
Yeah, ask the question. Your question is not the question. Your question is not Your question is not
Osha, what I'm saying, what I'm asking him is that is he also in support of them doing phone forensic for everybody in that house?
100% now, 100% I'm in support. 100% I'm in support.
Okay, thank you. And one of my last question is going to be this.
Okay.
Are you aware that the phone, every individual phone, can pinpoint your exact location and time at any given time?
I'm not aware of that. I'm not aware of that.
Osha, am I lying about that assertion?
All the activities on your phone at that particular period allocated. Allocated. Yes, I do agree with you.
Thank you.
Yes, I do agree with you.
Thank you. And I'm not supporting anybody. I'm just someone who wants justice for Mohbad. I don't care who be the victim. I don't care who it may be. But I just want to say one thing to you, King White, and everybody here listening to me. How would any one of us feel if at the end of the day it was confirmed that Joseph Aloba, Bose were in Mohbad house on Monday? If the phone forensic can prove that, how are we all going to feel?
Yeah, but Let me tell you something.
Thank you.
You don't know the part me I'm taking on this justice. Part me I'm taking on this justice. If I am into any movement, I do take my own part. I don't put every chest. You know the part I'm taking. The part I'm taking is I left the investigation or whatever to the Nigerian police because I know it's not my job. But what I'm doing is we should wait for them to come out with whatever they are doing before we crucify anybody.
Exactly.
Attack anybody.
Exactly.
Position. Attack anybody. And that is my
Concern me with nígbà tó kú Monday.
No, I'm not in support of that. If you have I'm not in support of that. You know my stand. My one. You will know my stand. My
I don't think you got my question. No. I don't think you got my question. My question is, if we do a thorough forensic phone search and it was proved that Iya Mohbad was on that house on Monday, how will you feel?
Baba, I won't feel. I won't. Baba, I won't feel already. I told already that my own part. I told already that my own. I just want Nothing concern me with anybody.
The audio is so bad. The audio is so bad.
So mi ò kì í bá wọn sí nílẹ̀.
King White, mute and unmute. Meanwhile, while you wait for King White, Gunners,
Yes, Mom, right.
Nǹkan tó really pa the whole justice for Mohbad movement, right? I'll tell you, and I'll be very, very straightforward. It's just the simple fact that we have too many judges and juries. We have a lot of IGOs, investigators, and all of these people, right? Who, without any verifiable evidences, can Already conclude that this is exactly what happened as though they were present. A lot of people ti ṣáájú ẹlẹ́yìn and people have concluded in their mind that this is exactly what happened. Oh, àdúrà wo ṣe ẹjọ́ ẹ máa mute bẹ́ẹ̀ bá sí Most reason. Mercy, ṣé Mercy ti sùn ní? Most busy, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. So, àti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ẹ́dẹ́ kò sí nǹkan kan tí anybody fẹ́, because we are saying this person should talk, this person should talk. Every party is involved in this whole case. The majority of them at least, they've gone to the court, they've given their statements, they've done everything. So the thing is that ojú ń kán a lot of us, and the system doesn't work that way. You have to go through the court process. Whatever conclusion they arrive at, that is what it is. Sometimes the justice system may fail you. It does happen in the Western world as well. We've seen a lot, countless of cases, right? But in this particular case, we've not even gone through a quarter of the process. They've not, like, they're still doing the investigation. There's still an inquest ongoing that is yet to be concluded. But yet, social media has judged, they have done the worst to each and every individual. And I am not going to exclude Baba Mohbad. Every single party involved in Mohbad's case, the direct family.
Like you are
Baba Mohbad ni o, Àdúrà ni o, Ìyá Mohbad ni. We've all judged them one way or the other. And I don't think that is right or fair on any one of them. Fair enough. Eléyìí wá ó sọ tiẹ̀, tòun wá ó sọ tiẹ̀, bàbá jáde ó sọ tiẹ̀, Wùmí sọ tiẹ̀. Do you understand? And this is as a result of we, the public, the pressure we're putting on them, either from Wumi's side or from Baba Mohbad's side. And that is the reason why we could see a whole lot of charade going on right now. And social media will never resolve this issue. I keep saying it will never resolve this issue. A kò máa ganu sí lásán lè ganu sí nation ní gbogbo wa put together.
Thank you. Mo appreciate. But can I ask one or two questions again?
Yeah, go ahead.
In the whole of this, in all of your assessment, do you think the government that were supposed to protect and defend us, have they done the right thing in this case?
It's not
Let's start with the police.
To judge that. The end will only justify the means. The end will only justify the means. Until we see to the end of it.
Wait, hold on. Okay, go ahead.
Until we see to the end of this, I cannot tell you categorically that they've done right or they've done justice to this case. I cannot tell you until it is concluded and over. And that is where I stand.
All right, can I put say two things that will bring our attention to where this problem emanates from?
Yeah, go ahead.
First and foremost, this incident happened where? And at the end of the day, they all found themselves in the police station. By and large, it is very, very wrong.
The decision made that night at that police station where they took Mohbad's body to was right or wrong. When they bring in a dead body to your station, the first thing they need to do, irrespective of what complaint they brought before them, is to physically assess the body they brought before them to confirm if the story they gave to them tallies with their physical assessment of the body. All this noise here and there, it was stabbed, it was choked, his neck was broken. All this will have been a first-hand information discovered by the police at that police station where they took that body. But all this were not done. That is the first red flag in this case. If they bring a dead body to the police station, the police are supposed to listen to the people that brought the corpse and examine the body. The police will call they have the police forensic lab. They will call their own pathologist to come and look at the body and give an advice. If anybody is to be arrested, all the people that come with that body will be arrested and taken by police escort to the jurisdiction where Mohbad lives. Not, I'm coming. Let me finish, please.
Let me quickly interject you so that you can build up on that also. Now, has there been any point in time where the public, the concerned public, have called out the police and laid so much emphasis on their lapses or their inadequacies? Have they called that out for what it is? So, is it because it was Mohbad, or do you think this does not happen to every other person? Those are the key areas that people should invest their time on, rather than chastising, laying accusing fingers on individuals, unless otherwise proven guilty. You know,
You know why? You know why?
Have we raised issues in that area?
Thank you, Osha. You know why? You know why we found ourselves where we are today? It is because I will use me and you, because it's like we're having a conversation right now. It is because we choose which side to believe. If me and you had decided that Mohbad is the victim here, Mohbad is the one that deserves justice, Mohbad is the one that is no more, Mohbad is the one that is no longer here to speak for himself. If we all have decided we all want to be Mohbad mouthpiece, we will not be where we are today. But we are where we are today because Osha is Wunmi, Gunners is Baba Mohbad, Osha is Baba Mohbad, Gunners is Wunmi. That is why we all could not see clearly where we should channel our energy towards. Now, had it been Wunmi need to be at the forefront of people seeking justice for Mohbad. If I want to take award by it, the husband of my youth, all of us should be behind Wunmi.
Bonas, sorry.
Hold on one second, let me hand up.
I understand you're trying to deliver a speech, but how do you be at the forefront of justice when you yourself, you have now become a victim of circumstance surrounding the death of your husband? How? How? Because
I don't know. I don't want to.
We have to call it for what it is. How do we, when she's not, if she, say for instance, this whole bullying and everything had impacted her mental health, and then some people don't even experience quarter of what's happened, they've gone local. So how do you expect, if I'm not mentally stable or mentally okay based on me being bashed here and there, lies flying here and there, how do I have the mental capacity to take the mantle to fight?
Osha, from day one when Mohbad death was announced till today as I speak to you, I have not seen Wunmi coming out to say, "I want justice for my husband." That is what I'm saying. She need to. Mohbad was bullied while alive. A lot of people have been bullied. But stand your ground, fight for your husband. Stand your ground, fight for him. Let people see you seeking justice for Mohbad. People will come after those bullying you if you think you are being bullied unjustly. Go out and speak. I want justice for my husband. If actually this guy was bullied to death.
Gunners, who started the inquest?
What? Say that one more time.
Who requested for inquest to be done?
It was Falana. It was Falana. It wasn't Wunmi.
So who went to Falana? Who went to Falana?
That I am not going to tell you 100%. I am aware. And I just
It's out there. It's out there.
Let us do it the way.
Even the sister
All of us. All of us. Let us just
he took her to Falana. It started from there. Let's call a spade a spade. Okay?
Why do you think they need a lawyer?
So you did not ask me my question. You did not answer me my question. I asked, and I will ask again. Who started the inquest?
I just told you Falana.
You said Falana. Who went to Falana?
And that is why I ask you, why do they need a lawyer? If
Well, you are not straightforward. You're not straightforward. I appreciate your submission, but you're not straightforward.
You are not. You are not.
This is very, very simple and straightforward. There's no two ways about it. Wunmi went to Falana. Who took Wunmi to Falana? Karimo took Wunmi to Falana. When they got to Falana, what advice did they get from Falana? Of course, that was the result of what they concluded. Inquest. Inquest was raised, and here we are today. You see? So when we want to talk, let us be straightforward and direct. There's no two ways about this thing now, no cutting corners.
My question is, Wunmi, Baba Mohbad, they are never a suspect in the case of Mohbad.
At the start of the inquest,
Hold on, hold on, please.
What was the notion? What did Falana say? Falana said that he will be representing the entire Aloba family. So, of course, there were conflicts of interest and whatever. Everybody went their separate ways. So, yeah, these things are out there. Ọ̀rọ̀ yóò yí pẹ́
Hold on one second. Hold on, hold on, please. Hold on. When they decide to go to Falana, Involved in that decision or they went and later invited him?
No, this whole Falana issue was born out of your own question saying Wunmi was not standing for justice or fighting for justice. You've not at any point heard where she was fighting for justice. That is a typical example. That started justice for
Question you asked me, and you said I wasn't straightforward. I just asked you another question now. How did they get to Falana without Joseph Aloba?
You asked that this girl did not stand up for justice for her husband. And I am telling you categorically that she was the first person who initiated this whole justice for her husband. That is the point I'm trying to establish to you.
You did not answer my own question. I asked you.
No, until you answer mine. Until you answer mine, you are just beating around You are not being straightforward.
I don't know.
And I see your biases, so I am directing it to you point blank. You are not being straightforward, and I needed to clarify that aspect before we keep it moving.
I am not supporting. I am not supporting nobody. I only
No, it doesn't even matter.
Question.
It doesn't even matter if you're supporting. It's okay to have a place or who to support. It's okay.
If Wunmi had to go to Falana, did they involve Joseph Aloba before they went to Falana? Or it was after they got there, Falana asked them to call him?
So she stood up, went to Falana. Ah, Baba ẹ gbà wá o, kìnnìkan kìnnìkan, this is what's happened. However that conversation went. And the man said, "Okay, I would be representing, excuse me, I will be representing your entire family." So tell me, how is that wrong? How is that wrong?
Why will Falana say he will be? Why will Falana say he will be representing the entire family when
So why can he not represent the entire family when the wife had gone to him? Does she have the right to do that?
Wife involved the father-in-law? Was the father-in-law involved in this decision?
No, excuse me. Does she have the right, yes or no, to do that?
Now you are saying I'm not being sincere.
No, I'm asking you a question now.
No. Until you answer that
My break will be over in like 2 minutes. So I only have 2 minutes to converse with you.
That question too. Was the father-in-law involved before they went to Falana? Yes or no?
That is not in my place to answer because what I don't know, I will not tell you. However, it was said publicly that they are representing the entire family.
The same way you have said
I have told you, was he aware? Was he aware? Excuse me, was he aware? Was he aware? You answer me. Was he okay? Tell me. Enlighten me what I don't know. Was he aware? There's no Was he aware?
Everything you are talking your
No, answer now. You posed the question to me. Was he aware?
You and about I respect both of you and I respect your opinion.
Was he aware? You answer. We're not parabolating. Was he aware? Simple answer, yes or no. Was he aware?
Because you are talking right now. You are not being sincere.
Are you listening? Are you listening to me?
And you are not being straightforward.
You are the one that is biased here. I'm not supporting anybody. I make bold to say yes, I am Team Wunmi. I'm supporting Wunmi, but you cannot be bold enough to say you are supporting this person. I can stand anywhere and say I'm supporting Wunmi, but you are not bold to say you are supporting this person. That means you're biased. If you're making a point, stand by your point, stand by what you stand for. If you don't stand for something, you will fall for anything. So I rest my case, you.
Hello, everybody. Please, can I say something?
Yeah, go ahead.
In regards to, yeah, good afternoon, everyone. In regards to Wunmi and Falana initiating the coroner inquest, I stand to be corrected, but from what I know, when a death occur, I think it is for the government to initiate a coroner inquest. Then the family can now seek legal help. Okay, can I seek, okay, let's go to this particular Lawyer to get to represent us at the inquest. I think that was what happened. I don't want to, I don't know, hold on. I don't want to, I don't think it was actually initiated
The exhumation, when they exhumed him, of course they have to go through inquest and all of that. Remember they exhumed him, right? It was due to public outcry and what have you. And then of course, with Iyabo, all of them going out, to the AIG and IGG, whatever, whatever they call them. Do you understand? All that with the support of the Falana. Hence, they were able to exhume Mohbad. You understand? So all that process are still on social media. Kí ló dé? Ṣé ká máa sá lọ ni? Mercy, break tèmi ti tán o. I'm even 1 minute late. So I'm going to mute now. Normal, normal, gan pàápàá, there is supposed to be an inquest when someone dies and the cause of death, they don't even, abeg, mo ò ráyè kìíní. Mercy. Mercy.
Yeah, because that's just my understanding. That was what I think that.
Break mi ti tán, so I'm going to mute now.
Okay, yeah.
Yeah, to me, I feel, when a death occurs, who is this person now? Can you mute now? Yeah, like when a death occurs, I think it is the Lagos State government that would initiate a coroner inquest to make findings as per what a person.
Hello.
Then the family members can then, yes.
Okay, not you. Sorry, I'm sorry.
Okay, then the family member can then get legal help. Can now go to their lawyers to see, it could be the family, it could be an NGO who will also want to be part of the coroner inquest. I don't think when people say, oh, the Falana and Wunmi initiated the coroner inquest, I don't want to, I stand to be corrected, but to me, I don't think that's actually true. I think they just went to Falana, so Falana could represent the family, the whole of Aloba family. Then Baba fall out with them and all of that. And that's why we are where we are today. That's just what I want to try to correct that notion that it was Wunmi and that initiated.
Yes, quick one. When Mohbad was buried, was there an inquest at the time he was buried, the day after he passed?
His death was not even reported. They did not
Was his death exactly? Was that reported? No.
Yeah, but you see, if the death was reported, it was the public outcry.
Public outcry, coupled with things that were done in the background that is not even open to the public. People were asking questions. Questions were asked. Every arms of the law, people rose up in support of this whole inquest of the thing. So, of course, due to the government took process to it, and here we are. So, but we are so much in a hurry. We don't want to wait. We feel that, oh, Wunmi is so powerful. Wunmi is so powerful to the point that she can control all arms of law, the justice system, the police, everything. Wunmi is so powerful. Because we're in such a hurry. In Nigeria, we tend to want something done rapidly without going through due process. Fair enough, we have lapses in our system. There are some certain things that are not done right. But hey, let us take it easy and be patient.
that Feyi Sope or Feyi whatever. But Adura saw what happened to his brother. Adura was there. He witnessed it. He is a homo. He is a homicide. Kí ló máa ṣe yín náà? Ẹ máa calm down. Ẹ máa calm down. Ah, and it is because of how we were going about this case. That is the I keep saying that is the reason why we are here today. And a lot of people, a lot of all these people that have become the monsters they are today, public, you that created those monsters. If you see any monstrous behavior láàrin àwọn tó nípa àwọn ṣe justice for Mohbad yìí, it is the public that created this. Either you take it or leave it. But anyway, I rest my own case. Ó dàbọ̀ gbébọn mọ̀ nípa mi.
Àdúrà say the truth. Kí ni Wise Mary ti ń kọ? Wise Mary, what are you having? Does Mama Wunmi is the partner. Anyway, nǹkan tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́ máa gbọ́ ó ṣe.
Did you hear that the CP that read the report from the primary report has been dismissed? Did you hear that?
Say that again, please.
CP Idowu Owoyoba, the guy that read the preliminary report.
Yeah.
Yeah, I always don't get that word right. Yeah, that he's been dismissed.
I did not hear that. Was he dismissed because of the report he read?
No. I'm just saying because that's how I got to know him. I don't even know who he was until Mohbad's case. So that's why I'm making reference to that.
He was dismissed or not.
Yeah, but Supreme said it this morning that he's been dismissed.
Was dismissed. Was he dismissed because of what he read or his position?
Oh no, we don't know the details. Supreme didn't give us the details.
So that doesn't have anything to do. Doesn't have anything to do. You don't know. Somebody sent request just now. I don't know. I did not say something. This is just another distraction. Let me tell you, if you guys do not know, except this is just another distraction. If you guys do not want to understand, I do not say something. I do not same way they were saying, yeah, DNA, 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 àti kúrò lórí DNA, and this girl is taking you back to that DNA matter. DNA yẹn gangan gangan is taking you guys back there. Now let's start from there. Wo bẹ̀ Àdúrà say something, Àdúrà say something, like kò yé mi. Ẹ wọ ẹ funny gan lórí social media yìí. Àdúrà say something, Àdúrà say something. Kí lẹ fẹ́ kàdúrà sọ? Àdúrà was invited few days ago. Àdúrà sọ kan tó sọ, àárí kankan ṣe sí. Àdúrà say something. Now no more DNA again. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, you, some of you are not making sense ọlọ́. No more DNA is a must. DNA is a must. Nígbà tí Wùmí fún ara ẹ̀ tí wàá ń kékeré pé mo fẹ́ ṣe DNA o, I want to do DNA o. I haven't seen anybody putting it down here that DNA is a must. Wùmí, go and do DNA. Kò sẹ́ni tó sọ mọ́ báyìí o. Nobody is saying it again. Is now Àdúrà say something, Àdúrà say something. Ṣé ẹ mọ̀ mọ̀ ṣe ni àbí wọ́n manipulate yín? Mi understand. Ṣé ẹ mọ̀ mọ̀ ṣe ni àbí wọ́n manipulate yín? Remember tí ń jà kiri báyìí sí, Baba must do this DNA. The public want this DNA. Baba must do the DNA. Nobody is looking at gbogbo yín, ẹ wá dákẹ́. It is just a thing of shame bí ẹ lè dákẹ́ sórí ọ̀rọ̀ DNA yìí. In fact, ẹ wá dákẹ́. Wunmi now has the upper hand now, asking people to come and do DNA. Now it's Àdúrà say something. Ẹ ṣáà fẹ́ kan tó máa jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa lọ, kó máa lọ, kó máa dákẹ́. Ní ẹgbẹ́ àdásùn ètò. MFM, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ní yó.
Yeah. Osha, sister, ẹ káàárọ̀, ẹ kú òun látàárọ̀. I've been listening to everybody. You know, some people, they are depressed. They just want something to cure their depression. And okay, look at this person. Yeah, this person that has been writing that I came up purposely because of this account. Wise, smart, Omo Ekiti, whatever. Okay, you said you know much. You said Wumi is the one that buying her husband. So when you know that you know the truth, my dear, why can't you go to the station and tender all your evidence? Because I don't get it. Okay, now you said Adura should say the truth. What truth do you want? What do you want him to say? When you know much, go to the station and prove and tender your evidence. I asked you in the comment section that you said you know that you, it's all that you know the truth. I said, do you have a proof? You say everything is on social media. When you know the truth, go to the station. So you don't just come on, you just come on the social media and be ranting. Ẹ máa rant bẹni tí wọ́n ti dáná dó ẹlòmíì àforí kó èpè tí ó jẹ́ pé ìrandínà wọn ò ní lè gbé, wọn ò ní lè kúrò lórí ẹ̀. Ẹlòmíì àforí képè tó jẹ́ pé ìrandínà ọmọ ẹ̀ wọ́n máa ṣe máa jọ́ wọ́n wá fẹ̀gùn sí orí àwọn ọmọ wọn. Okay, now you said there's something that she wrote, and I asked her that, okay, you said I forgot the you said Wunmi is not fighting for justice. She only fighting for bullying her son. Every woman will stand for his or her children. Nobody can withstand everything that they have been doing for this little boy. You said the DNA must. The girl has been saying that, oh, I want to do the DNA. I want to do the DNA. You know, this thing is a common sense. I'm not the type that always talk on. I'm not the type. But what you said, that is why I came up. My dear, I don't know you. Maybe you are a man or you are a woman. My dear sister, Bíbélì ní pé ká wá ìdí ohun gbogbo dájúdájú, ká sì fi èyí tó jẹ́ òtítọ́ ká fi múlẹ̀. Ẹ má jẹ́ ká fẹnu wa ẹ̀ ká fi gbẹ̀ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run torí pé àwọn ń jàjà lórí social media. Ẹlòmíì, nígbà tí justice bá máa parí, ẹlòmíì, King White sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí wọ́n sọ pé tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé àdúrà kò ṣe àdúrà. Ó sọ, ẹni tó bá ní òye I understand nǹkan tí ọmọbìnrin tí máa yẹn sọ lẹ́kùn yẹn. Ó ní pé ibi tó bá tẹ́lẹ̀mí bá ti ń dáná pé kọ́mọ làkejì ò ṣubú, kọ́mọ làkejì ò ṣubú, ó lè jọjọ́ ọgbọ́n tó jẹ́ pé ibi tó ti ro ibi sí ọmọ làkejì tẹ́yìn ẹ̀ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tí ẹnìyẹn ṣe tó yẹ kó burú tó fà tí kí wọ́n porúkọ àdúrà tí ò mọ̀ kankan nípa ẹ̀. Nobody can ever and ever harm that boy, no matter how you guys try. But one thing I know is that this thing will come and it will over. But ẹ má jẹ́ ká fẹnu wa ká fi gbẹ̀ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run torí pé à ń support ẹnìkan, à ń support ẹnìkejì. Nǹkan tí ò bá ti ṣojú wa nọ́nà, gbogbo àwọn tó wà bíbà, kò sẹ́nì kankan tí kinní yẹn ṣojú ẹ̀. Àwọn tó tí nǹkan tó ṣẹlẹ̀ sí náà mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tán náà mọ̀ nǹkan pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká fẹnu wa, my dear sister or my dear brother, ẹ má yẹ ká fẹnu wa gbẹ̀ṣẹ̀, ká má fa ègún sí orí àwọn ọmọ wa torí nǹkan tí ò ṣojú wa. That is what I just want to say.
Obole, why you gonna come down now? MFM ẹ káàsán.
Wise Mary, go ahead, you can address her. Go ahead.
Èmi ò mà ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ìgbà tí gómìnà wà níbí lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ mọ̀ pé àwọn àti gómìnà tó wà lókè wọ́n sọ̀rọ̀ tó ń sọ pé ta ló kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá Fálànà tó ní ṣèbí Wùmí ló mú Wùmí ló kọ́kọ́ lọ. So èmi tiẹ̀ ń type fún máa yẹn ni pé wáì tí wọ́n ṣe lọ ni wípé wọ́n ṣe wá bẹ̀rẹ̀ sí ń play Wùmí, that's why tó ṣe lọ sí ọ̀dọ̀ Fálànà. Òye yín bẹ́ẹ̀ yẹn ìgbà tó dẹ̀ so question máa yẹn lèmi tẹ̀ ń tag ń tèmi. So mi wá mọ bíi tí bóyá níyọ̀ ni tó sọ pé òun ti rí pé èèyàn kan type ẹ̀ sí comment section. Mo dẹ̀ mọ̀ pé mẹ́fẹ̀mẹ́ lèmi rò pé ó sì léèyàn tó ṣe type ẹ̀ sí ibi ìgbà Mohbad tó àwọn èèyàn ti lè máa sọ tẹ́lẹ̀, but ní èní mi
Put it on the comment section that Wunmi kpaid Mohbad. So mi ò kò gbogbo eléyìí tó ń sọ yẹn, mi kò yé mi owó mi ò. That is your own opinion. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, oníkálukú lè sọ anything tó bá wù. Ọ̀rọ̀ tó bá ti jáde síta lásìkò tó yẹ kó jáde, tó jáde, tó bá yẹ pé ìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀, tó bá yẹ pé kò sẹ́ni tó ń post pé they kpai the nigga or all those videos that they start releasing, do you know that it's not only Wunmi that people bully? Even Baba Mohbad, kò sí kankan nínú family yẹn tí ó collect lọ́wọ́ everybody. Even ọmọ gan tí ò mọ nǹkan kan, òun gan collect. So if you want to talk, wàá jáde síta, wàá lọ bá àwọn èèyàn sọ. Èmi kọ́ ló máa bá sọ, ṣùgbọ́n ó wà ń ta ni. Ìgbà tí wọ́n sọ pé kí ló ṣe Mohbad, kò ṣe Mohbad, téèyàn mi sọ pé, ah, èmi ò anybody explanation ìgbà wo tó yẹ pé gbogbo ìgbà yẹn báyìí wọ́n ti sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó àní débi tá a dé. Èmi ò sí mbẹ̀, èmi ò wọn ká àwọn 16 people kọ́ lọ pé Wise Mary tí wà lára 16 people náà. So tó bá fẹ́ sọ pé èèyàn kan wà depressed àbí kinní kan, ó lè jẹ́ pé báyà ọ̀dọ̀ ẹ ló ń ṣẹlẹ̀ sí. Èmi ń tèmi mi wá sí kinní, ó yẹ kó mọ̀. Tó bá wà account mi, wá rí pé face mi wà ń bẹ̀. Tó bá dẹ̀ wo àwọn èèyàn tí mo follow àbí tán follow mi, mo mọ̀ tẹ́lẹ̀ ni. Èmi ò gbá account mi wá torí justice also, you understand? So if you want to talk, you can talk generally. You don't have to come up and talk about me, because even when you are tagging me at the comment section, trying to tell me that some parents are, I was like asking you, should we now say that even Wunmi mother is a bad woman for not coming out to save Wunmi or for not coming out to defend Wunmi? But you could not even reply me because you did not attack me direct, but you were using indirect to attack me, and I was throwing questions to you. Àgìdẹ́ ṣe gbogbo ẹ̀ náà ló dá wípé mi dá ẹ lóhùn. That's it o. Everybody ní opinion wọn, and that's what you can change. See, if you wish from today to tomorrow, you know me say maybe you go change my mind or anything. So everybody máa dúró ní ká wo gbogbo ẹ̀, everybody go take it popcorn ẹ̀, ká wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe máa last. But if you want to advise, you can advise yourself or you advise anyone, you understand, in your house, but not me. So that's what me I want to tell you.
Wise Mary, are you done?
Yes, ma.
Ní Yorùbá, Wise Mary sọ, if I say anything wrong, since I'm sorry. Oh, she said she's sorry.
Bàjá, mi ò bàjá láyéláyé, mi ò lè bàjá. MFM, ó yẹ kó kẹ́ mọ̀ gan pé ní orí justice yẹn, the way that everything ṣe wá rí up and down.
Oh, Wise Mary. Mo rí comment yín látàárọ̀.
Ẹ̀yin tẹ́ ti ń ṣépè látàárọ̀, ṣé rí mi kí n ṣépè padà fún yín ni? Tó ẹ pẹ́ ní màmá ti ṣépè fún bọ́ ẹ pé mi ò ṣépè fún tó lè pè ṣe.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ọ̀rọ̀ ìpè kọ́. Ẹlòmíì wà, ọ̀rọ̀ ìgbójúbọ̀rọ̀ ìpè lọ́rọ̀ ẹgbà. You understand? Mo rí gbogbo nǹkan tẹ̀ kọ sí comment section. Àlẹ́ sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ní kí n mú àdúrà, kí n mú lọ fún Alọ́ba, pé kí n mú lọ fún wọn. Ṣé ẹ̀yin gbọ́ pé mo lọ mú àdúrà bẹ́ẹ̀ ni, àbí mo hold àdúrà pé kó má lọ rí daddy ẹ̀ tẹ́ fi sọ̀rọ̀ statement yẹn?
Ok, ó yẹ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí. Ẹ mọ nǹkan ni ẹ kí n white Ọlọ́run tí ẹ ṣe tí ẹ padà wá. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín yẹn. Ṣé ẹ rí àdúrà tó bá lẹ́ni tó sọ fún yín pé òun ètò àdúrà yẹn, ó lè ní ìdí tí ẹni yẹn ṣe ètì ẹ̀ láàyè tiẹ̀. Ọlọ́run rínú mi. Tẹ́ bá wo àwọn post kan tí mo make ní last year sẹ́yìn, mo kọ write up kan. Mo ní pé.
Another
On where? On the right. On the right.
So àti wà sure o.
That's You should be careful.
They said Omonwa is dead. AIG Omonwa Simon.
You no fit another one.
Today, it's a lie. They should investigate it. Kò lè lọ. Kò lè lọ.
Ẹ jẹ́ ká verify. Ẹ jẹ́ ká verify. Let's verify it.
Let's verify.
Let's verify it o. It's on Naira. It's on Naira land. Naimoli.
They dismissed him, me, abi? That's like send him off to another state. Kótó sọ ni allegedly.
Ẹ̀yọ́ dey pa lọ.
Wọ́n ní wọ́n gbọ́, wọ́n ní wọ́n sọ pé wọ́n gbé lọ sí Àbújá ni. Nigerian police dismiss the first retired AIG Omonwa Simon. Nigerian Police Force has announced the discharge and retirement of seven senior officers.
Wọ́n lè ti retire, wọ́n lè retire.
No, dismiss, dismiss.
Dismiss ni.
Dismiss ni.
It's different from retire.
Sorry, dismissal, dismissal, dismissal. Wọ́n ti dismiss it.
Please dismiss. Wait. Disclaimer, disclaimer, disclaimer. Sorry. It was, he's dismissed, not dead. Dismissed, dismissed. Yes. Allegedly, allegedly. See, allegedly, analysis, allegedly, we stand on this. Allegedly, please. Allegedly. And we debunk as well. We disclaim as well.
Generation.
Okay, maybe Detola, they said allegedly the Onwa, the former officer.
Una don cut everywhere, na now una dey say peace be still.
Kò yàtọ̀ lè ti tiẹ̀. If anybody want to castigate Yomi Fabiyi that Yomi is a thief, Yomi is stealing money, Westo, are you supposed to be the one? Ṣé òun yẹn ni?
Dismissed allegedly. Thank you so much.
Nǹkan lọ lábẹ́nú o.
Because they listened.
Bọ́tì ní lọ.
Bọ̀ èmi ò wá tó tọ́nu ẹ̀yin lẹ́ mọ ìdí.
Ẹ mi ò sì ní mi ò lè blame yín fún nǹkan tí ẹ sọ, because nígbà míì wà, comment ẹlòmíì ó máa ń jẹ́ kéèyàn attack ẹ̀dá pé kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Ṣe rí èròǹgbà tí òun nìyẹn. So àkọ́kọ́, tẹ bá wo lifestyle ti tọ̀dọ̀ mi, mi ò kí ń ṣe ẹni tó máa ń serve l'under èèyàn. Ṣe understand? I'm a leader and I will continue to be a leader. Láti kékeré mi mo ti ń ṣe leader bọ̀. Orí òde ní padà dìlù. Tí n bá máa fẹ́ ní position lọ́dọ̀ àdúrà, position tí máa fẹ́ lọ́dọ̀ ẹ̀ ni pé tọ́lọ́run bá ti bá mi kẹ́ ẹ̀ tó ti débi tó fẹ́ dé. Hello, àwọn kan náà fẹ́ ṣe nǹkan, iye báyìí ló wà lọ bá mi gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀. But orí tèmi o, ẹ mọ̀ pé ẹlòmíì wà, oríṣiríṣi mentality àwọn èèyàn là ń ní. Ẹlòmíì wà, á wò pé òun ò ní life. Nǹkan tó yẹ kóun ṣe ni pé kóun ṣe báyìí. Iṣẹ́ tèmi ò kì í ṣe ọ̀rọ̀ manager olórin. Ẹ mọ̀ pé máa ń lọ school ẹ̀ ni, kò ṣe pé ọkọ̀ máa ń dédé náà fẹ́ ṣe nǹkan. Wàá lọ school ẹ̀, wàá mọ̀ ń pa ẹ̀. Ṣe rí èmi, nǹkan tèmi máa ṣe, tèmi fẹ́ ṣe láyé tèmi, tí mo dẹ̀ ń plan láyé tèmi, tèmi high ṣe get, òun ni kémi ṣe president, kí n di governor, kí n di senator. Mi ò sí ever pèrè láyé mi pé bóyá pé mo fẹ́ tí n bá fẹ́ kọrin, màá kọrin fúnra mi. Mo ti kọrin rí dáadáa tó rí mi blow sẹ́yìn. Ṣe understand? Kò ń ṣe láì mi ni mo kọ láì dé nípa ẹ̀ ni. Tẹ bá lọ, tẹ bá Google ẹ, tẹ wo dáadáa, tẹ wo King White tàbí kẹ lọ type Right King Entertainment tí mò ń lò. So mo ti ṣe yẹn sẹ́yìn, but lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ property dùn, iṣẹ́ ilẹ̀ là ń ṣe, property la face. Èmi kàn ń lo level tèmi àti nǹkan tí mo rí gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ kọ́ máa cheat èèyàn. Òun lẹ ṣe rí pé tèmi pọ̀. And bàbá sọ statement kan, bàbá ní àwọn nígbà tó accuse àwọn náírà gbà ẹ pé wọ́n kàn fi àjùlọ wọn ni, pé kò kí ń ṣe àwọn lọ́ṣẹ̀ ọkàn fún ọmọ àwọn. So the same àjùlọ yẹn lọ́ fi ń fẹ́ plan, làwọn kan ti ń plan again láti fi wọn àdúrà. Adẹ̀ké nígbà tí Mohbad pé ah, kánà àti mọ̀ ń gbà yẹn ni àdẹ ti advice bọ̀bọ̀ yìí pé irúgbó ìfẹ́ kúrò bẹ́ẹ̀ wá ti settle pẹ̀lú ọ̀gẹ́, kò ní sọ̀rọ̀ bullying báyìí. But thank God, àdúrà ò sign under anybody, kò sí níbì kankan. Kí wá ní pé kí èèyàn kan máa wá threaten ẹ̀ pé tó bá bí da kó kọrin, body go tell am. Adẹ̀ ti rí kinní kó máa fẹ́ ṣẹlẹ̀. Òun làwa ṣe vow pé kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀, káwa náà dúró pẹ̀lú gbogbo nǹkan táwa náà bá ní, gbogbo nǹkan tá a bá mọ̀, tá a bá tiẹ̀ wá lò tí ò bá jọra wọn, àtúbẹ̀ Ọlọ́run tì.
Ká face anybody tó bá tún fẹ́ pa ilé yìí náà, torí a lè gbàdúrà kí ìyá wọn kó máa fojú sunkún ọmọ táwa náà bá fẹ́ fojú sunkún ọmọ. So stand tèmi nìyẹn bọ pé ó fẹ́ ṣe manager àdúrà tí n bá fi page mi promote ẹ̀, mo kàn mọ́ promote ẹ̀ ni pé mo fẹ́ wo power tí bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ wo chance ẹ̀ ní country tájọ wà yìí, mo fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe pé òkè ẹni tó ní kó má kọrin, àwa máa post nípa ẹ̀. Kò ń ṣe post mi ò wá fún pé bóyá mo ní personal interest. Látijọ́ tí mo dẹ̀ ti ń ṣe nǹkan láyé mi, OPC 28 years ni mo lò ń bẹ̀rẹ̀ abẹ́nìtìn. Gbogbo owó pọ́n gba contract lọ́wọ́ Jonathan abẹ́nìtìn, wọ́n lè sọ pé King White gba 100,000 péré nínú ẹ̀, tí mo dẹ̀ lè bold láti sọ anywhere. Ṣe understand? Mi ò, mo máa ń ní passion láti ṣe nǹkan ni, mi ò ń korí bọ̀bẹ̀ pé dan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  mo fẹ́ lọ jẹ́ bẹ́ẹ̀. Ṣe understand? So supporting àdúrà kò ń ṣe pé ẹ ó fẹ́ ṣe manager ẹ̀ àbó fẹ́ ṣe ẹni. Àdúrà ní manager ó, in fact ó ní management ẹ̀. Tí bá tẹ̀ fẹ́ téèyàn bá fẹ́ ṣe manager, kò ní gbójú jáde, á rọra máa jà lábẹ́lẹ̀ ni, toró sì máa máa tẹ̀lé lọ káàkiri. Kò dẹ̀ lè lọ́bi kan tó yẹ wà yẹn. Àwọn tó máa tẹ̀lé tó jẹ́ management ẹ̀ tó tiẹ̀ sí lórí TikTok lọ́jọ́ máa lọ, lọ́jọ́ máa ń wà, ẹ lè rí níbẹ̀. Tèmi ni pé kókó pè mí pé àwọn kan fẹ́ attack wọn àbí anything kìíní kan, kí n dẹ̀ make call níbi tó bá wà pé ẹ support ọmọ yẹn. That is my own. Gbọ́ pé kí n máa tẹ̀lé kiri àbí kiri orílẹ̀ mi, mi ò kí ń ṣe bí ìrù. Mi ò lè sọ pé àwọn tó ń bá iṣẹ́ náà ṣe bí ìrù, but professional level tiwọn nìyẹn, profession wọn nìyẹn. Tí o tẹ bá rẹ̀ tó ń ronú bẹ́ẹ̀, tó ń ronú bẹ́ẹ̀, ẹ lè fẹ́ lẹ́ẹ̀kóró nǹkan tó fẹ́ rò. Irú ẹ̀yìn sẹ́ ti máa máa rò sí pẹ́ bọ̀yì tí mo sọ lé ní ìsìn nínú ẹ̀, ẹ believe díẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ believe 100%, ẹ sì mọ̀ pé àìrọ̀ Ẹ 100 ẹ̀.
100, 100.
So láì tèmi nìyẹn, ẹ bá wò.
Kí la ẹni sùúrù, King White, kí là ń jà fún? Ìṣesí tó jẹ́ pé tí n bá rí yín ta, èmi tẹ̀lé dá yín mọ̀, ẹ̀yin ò lè dá mi mọ̀. Kò sí iṣẹ́ rí, ẹ má jẹ́ ǹtàn yín yẹn. Kò sí nǹkan kan tó wà nílé ayé yìí. Òkè àdúrà tó ń sọ yìí, kò ṣáà sí anybody báyìí tá a sọ pé àdúrà ṣépè fún rí àbóṣe rí. Ẹ understand? Èmi ò sọ pé kàdúrà má release òun àbí kò ṣe ẹni tí o, torí even bàbá ọmọ kan, everybody ló ń ṣe léètò oyè yín bẹ́yẹn. But ẹ mọ nǹkan yẹn ní ọwọ́ tí ẹ mọ̀ pé àwọn Nàìjíríà góòlù ń gbọ́, wọn ò gbọ́ kọ́. Àwa lè máa wò pé ọ̀rọ̀ yìí orí TikTok. In fact, most of àwọn èèyàn tó wà lórí TikTok yìí tó ń fìlà ara wọn bíi pé wọ́n jẹ́ nǹkan kan nínú justice for Mohbad, Ọlọ́run tó bá pàdé wọn ta, ẹlòmíì ò dá wọn mọ̀. Yìí wọn máa ké lórí ṣẹ́mọ̀ yìí.
Wọ́n tiẹ̀ pọ̀.
Irú ẹ̀yin báyìí, everybody mọ̀ yìí torí pé you have been doing your thing kẹ́ tó wá sí kó kí justice tó ṣẹlẹ̀, you understand?
Exactly.
Irú ẹ̀mí báyìí, ṣé mo lè lọ sí ìta kan wáyé bá máa pariwo? Ah, mo máa ń pariwo, mo máa ń já lórí TikTok o, justice, kò sẹ́ni tó mọ̀ mí. I'm nobody. Even ṣé ẹ rí ẹ yàtọ̀ sí bí àwọn bíjì, àwọn tó ti lórúkọ lórúkọ yẹn, gbogbo àwọn kéékèèké, ìwọ ní tí bàbá, ìwọ ní tí bí o, tó bá jáde, kò sí anybody tó mọ̀ wọ́n, ẹ understand? So kí làwọn ń pariwo, kí làwọn ń jà fún? Ẹ wo, èmi tèmi o, èmi ò ètò àdúrà o, ẹ understand? Tó ń bá ṣe justice tán, tá a bá rí justice fún ìlérí Olúwa, ó yẹ kẹ́ mọ̀ pé ṣé mo fẹ́ like Mohbad, kí n like ẹ̀ tó àbúrò ẹ̀ tó jẹ́ pé ó mọ bọ́n ṣe ń bọ̀, wọ́n jọ sùn níbì kan, wọ́n jọ jẹun níbì kan, wọ́n jọ ṣe. Ṣé mo fẹ́ like ẹ̀ tó ní àbí mo fẹ́ like ẹ̀?
Àǹtí mi, ẹ mọ nǹkan tó ń bí mi nínú jù? Nǹkan tó ń bí mi nínú jù ni pé ṣẹlẹ̀ ìgbẹ́ ṣe wà sí, tẹ́ bá rojọ́ tó ń sìn, ẹ máa lọ síbi ọjà yín, ẹ lọ máa tajà, kò sẹ́ni tó máa mú yín. Tó bá jẹ́ ṣẹlẹ̀ ṣe, ẹ padà sẹ́nu iṣẹ́ yín. Ẹ get? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá rojọ́ yẹn, gbogbo wọn ló move on. Tèmi náà bá gba site mi lọ, tí n bá lọ ṣan bí anybody dá kó wá bá mi.
Please tap the screen, please tap, tap, tap. Good morning, everybody.
Àwọn family yìí, kí ni problem wa tó jẹ́ pé a kàn ń fi ipò ọmọ wọn, a kàn fi ń bá wọn fa wàhálà? Wọn ò lè move on, wọn ò lè ṣe anything going to 2 years. Àwọn tí wọ́n ń sọ ọmọ nù níbi tí Oríyọmí Hamzat àti ìyàwó Ọ̀ọ̀ni yẹn tán wà, táwọn ọmọ wọn kú, wọ́n ti move on, but àwọn èèyàn ti gbẹ́nu sọ̀rọ̀ Mohbad gan. Tẹ́ bá rí bàbá sí.
Ìyàwó Timothy, ṣe mọ̀ pé ìyàwó Timothy báyìí, kò sẹ́ni tó dá mọ̀ yàtọ̀ sí báyẹn ẹni tó bá súnmọ́ wọn tó wà nínú.
Àgbọ̀ ìgbà tó gbé case wọn sí public bẹ́ẹ̀.
Ìyá àti bàbá Timothy, nǹkan téèyàn lè fi mọ̀ wọ́n ni pé báyà wọ́n wà níbi social media kan, téèyàn máa wò pé, ah, ṣé ìṣe pé kò sẹ́ni bọ́d. Mi ò mọ àwọn ọmọ máa yẹn torí mo follow case yẹn dáadáa. Ìgbà yẹn TikTok kò tí ì rí délé yìí, orí YouTube ni mo ti follow case máa yẹn dáadáa.
So nǹkan tí mo ṣàmọ̀ ní kí n wá.
Nǹkan táwọn ń try láti sọ fún ọ yẹn pé ẹ fi family sílẹ̀, torí ẹ̀wọ̀n yẹn wá unity land o.
Pé wọ́n lè fi ilẹ̀ o.
Èmi ni mo ti àdúrà, èmi ní ti ẹ mọ nǹkan tọ́lọ́run fi máa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jà. Mo ti ti àdúrà several times pé kó pe bàbá, ó dẹ̀ ń dáhùn, ó dẹ̀ ń pè wọ́n pé tọ́ bá tẹ̀ gbé kọ̀lẹ̀, "Okay daddy, I'm sorry, ẹ má bínú anything tí bá ti ṣe fún yín." Bóyá wọ́n ti ẹ̀ gbọ́ kó gbọ́ kó wá wò ká wò, but ó ṣe gbogbo kínní, but yet wọ́n sì máa ní àdúrà kínní kan kò ṣe gbá àbí ọ̀dọ̀ King White ló ń wà.
One thing tí tó bá yẹ pé tòótọ́ tòótọ́ náà àdúrà ti pé bàbá tó táwọn ti bàbá tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Ìbọn ṣe ṣé wọ́n ṣòkọ́ lọ ní ẹni sẹ́yìn orí tí.
Tí àwọn tó wà tó ń bá jẹ́ ti bàbá tó bá ń gbọ́ mi tó wọn kú sọ pé mi ṣe fún bàbá náà. So ẹ wò báwọn èèyàn ṣe ń bú mi bí pé mi ṣe fún Wùmí ńgbà míì. Ẹ mọ̀ pé àwọn èèyàn láì kò tọ́, ẹ understand. Èmi ò jà fún bàbá o, mi ò jà fún anybody. Mohbad kò ní justice lèmi wà fún, ẹ understand. Tó bá yẹ pé tòótọ́ tòótọ́ àdúrà ti pé bàbá, tí bàbá ò dẹ̀ fọmọ ẹ̀ mọ́ra, kí bàbá tùrò, Ọlọ́run má yẹ ká pàdánù. Kò easy o, kò easy o.
Nǹkan tèmi fẹ́ kó
Àkọ́kọ́ tó jó lórí ti lọ, eléyìí tó tún tẹ̀lé náà, no matter nǹkan tó bá ṣẹlẹ̀, kí wọ́n tún try náà, kí wọ́n tún jọ kọ́ńkọ́ tún jọ sẹ́jẹ̀. Torí èmi o, ní tèmi, nǹkan tèmi wò ní pé mi sọ pé kí bàbá àti àdúrà kan wà kí wọ́n ta ìyàwó sẹ́yìn or anything, but kí family yẹn káwọn náà kan ní time fúnra wọn, kan jọ sort ara wọn out. Bóyá tó bá rí bẹ́ẹ̀ gan, nǹkan gidi á tún ṣẹlẹ̀ nínú case Mohbad yìí. Torí nígbà báyìí tó máa sọ pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ tó àwọn tó sọ pé wọ́n ti fílẹ̀ yẹn, mo mọ̀ pé wọ́n sì lè pè wọ́n padà. Ìgbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó yẹ pé gbogbo bully ta, even tí wọ́n bá tẹ̀sọ̀ pé wọ́n búlẹ̀, gbogbo àwọn videos tó wà ń ta yẹn, tó bá wá sọ pé kò rí bẹ́ẹ̀ àbí nǹkan kan tó dẹ̀ ṣèdájọ́ ẹ̀ náà, tó dẹ̀ wá dá lérí nurse àti Spending, á rí bákan náà. And King Boy tẹ́tẹ́ bá yàwọn ẹ̀mí tó ń jáde síta tó ń jà, kì í ṣe pé bóyá ẹlòmíì wà depressed nínú àbí anything, but irú nǹkan bí eléyìí tó bá lè ṣẹlẹ̀ sí Mo ẹ tí ò sí pé ah, ó rí justice àbí nǹkan kan, anybody ò save though. Ẹ̀mí sọ nínú comment section tó kú rí tó rí justice.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí mò yẹn, ẹ mọ̀ pé wọ́n ti gbé mi náà dánrú ẹ̀ wò, ẹ mọ̀ pé wọ́n ti ṣe fún mi ṣá. But èmi, nǹkan tí wọ́n mọ̀ ni pé èmi, life tèmi wá, ayé tèmi wá yìí, èmi ò wò pé mo fẹ́ gbélé kan àbí mo fẹ́ gbé ogun ni mo wá jà. Èèyàn tó bá dẹ̀ fèsì mi láti bá mi jẹ́ ogun, máa cross ẹ̀. Tí n bá simple, tí mò ń sọ pé peace, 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 mo mọ nǹkan tí mo sọ. But tí n bá rí i pé olóń gbé ọwọ́ ńlá bọ̀, kó tó sọ pé òun mi lè mọ̀, èmi gan máa hàn ẹ́ ní ìmọ̀ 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 ìmọ̀. Ṣe understand? So a ní I stand against pé wọ́n bully èèyàn, à ń bá àwọn kan jà against pé wọ́n ṣe. Tẹ́ bá wo àwọn kan, ẹ rí pé wọ́n lọ bá àwọn ọlọ́pàá, wọ́n petition, wọ́n ṣe oríṣiríṣi. So ara level táwọn èèyàn fi máa ń dọ́gbọ́n pa èèyàn jù bẹ́ẹ̀ yẹn lọ, irú wọn lọ́ máa fáwọn ọlọ́pàá lówó pé tẹ́ bá ṣàlọ́bẹ̀ yẹn, dọ́gbọ́n ṣe mistake bí pé ẹ̀yìn bọ́n kíbọn lè bẹ ni wọ́n á ní mistake ni. Ṣe understand? Oríṣiríṣi nǹkan la máa ń rí tó máa tó ń ṣẹlẹ̀. Àní wọ́n tó rẹ̀ dúró, tó bá mọ nǹkan tó ń jà fún. Àtijọ́ tí mo dẹ̀ ti ń ṣe kínní, mi ò yẹ kúrò lórí nǹkan tí mo believe lé lórí. Kọ́sí nǹkan tèmi kàn mọ̀ ni pé ẹ ó lọ níjọ́ Sunday, wọ́n kún kínní kan, gbogbo yẹn ò kan èmi. Gbogbo nǹkan tó ń sọ yẹn, CCTV àbí kínní kan, nǹkan tó kọ, ọ̀rọ̀ tó sọ kínní CCTV, gbogbo yẹn ò kàn mí. Nǹkan tó kàn mí ni pé ẹ jẹ́ ká protect nǹkan tí Mohbad fi sílẹ̀ kí ìdájọ́ tó dé, kí ìdájọ́ nǹkan tí ò ṣojú ẹlòmíì gan, the way bó ṣe gbé ọ̀rọ̀ yẹn, ẹ̀rọ bó wà nínú ilé pẹ̀lú wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá ń fẹ́ kinní yẹn lójú, and àwọn angle kọ̀ọ̀kan dẹ̀ yé mi reason tí wọ́n fi ń ṣe gbogbo kinní yẹn, ó yé mi. Tó wọ́n gba àwọn nǹkan bẹ́ẹ̀ lèmi máa ń try láti wò pé ayé yìí kò máa le, kò máa sí nǹkan kan bẹ́ẹ̀, kò máa sẹ́nìtìn bẹ́ẹ̀. Àwọn kan ti ṣayé lánàá tó yẹ pé wọ́n ti kú, wọ́n ti lọ. Bàbá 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 ẹ̀dá yá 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 ẹ̀, níbo ló wà? Ṣé wọ́n exist tẹ́lẹ̀ ni? Àwọn ọ̀wà tó bá wù ú báyìí lọ́ máa interpret fún wa, lọ́ máa sọ fún wa, òun lọ́ máa ṣàlàyé fún wa. So anything anybody bá ń ṣe, kó máa ro ọjọ́ àti sùn, kó máa wò gbà tó wọ́n nílé gbà pamọ́, tó máa pe òun tó wọ́n nílé dáhùn, tó máa pè òun tó máa jẹ́rù position Mohbad yẹn, lòun náà máa padà wà. Àwọn àròjinlẹ̀ tèmi máa ń fẹ́ káwọn èèyàn máa rò nìyẹn, torí ariwo wọ́n pariwo kí n gbá ìkíní kan, mi ò rí rò rárá rárá rárá.
Mi ò tiẹ̀ ríro kán times ẹni tó bá mọ̀ yàn bully dáadáa, kán lọ kó kán wọ 1 million, kán máa bully mi, kán máa sọ̀rọ̀. Tí n bá sì ṣe dáadáa, kò tiẹ̀ ní mímí, kò ní iṣẹ́ nìtẹ̀ fún mi. Gbogbo ìgbà tó ń bá mi jà, tó ń ṣe kinní kan, èèyàn kan wà ní pé tí ẹ jẹ́ kí n gbé kinní BP wá, kí n check BP. Ìgbà tó máa check ẹ̀, ó rí 115. Ó wò gbà 115 lórí yìí, ó tọ́ ni. Kí ni mo fẹ́ rò? Because ogun tó ń rí yìí, nǹkan táwa ti rí sẹ́yìn ni, nǹkan tá a ti rí sẹ́yìn ni. Kí ni ìkàwé lọ ṣe fún wa rí? Kí lọ́ọ́ ṣe fún wa rí? Kí là á rí rí? Ṣé wọ́n ṣe ń bully èèyàn ni? Wọ́n ṣe ń parọ́ mọ́yàn ni? Ṣé kò sí nǹkan tó ń ṣe yẹn tó ní òṣè mi? Ọ̀rọ̀ Mohbad kan ní justice tí mo máa kọ́kọ́ tẹ́rí sí. Mo ti ń jà fọ́rọ̀ justice àwọn èèyàn tipẹ́tipẹ́. Yomi tó ń sọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ EndSARS tó lọ, kí ni ipa tó kó? Gbogbo kìtìkìtìkìtìkìtì tó ń lọ yìí, kí ni ààrí ní gbogbo ìgbà yẹn? Di ó ní rírí tari ni pé ó lọ gba nǹkan lọ́wọ́ MC Olúọmọ, fẹ́ máa gbé fún wa. Everybody reject ẹ̀ pé no, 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 no. So àwọn máa ń take advantage níbi nǹkan ni, nǹkan tó fẹ́ jẹ́ ń bẹ̀ làwọn máa ń lé. Gbogbo ẹnu ni mo fi sọ. Time yẹn lọ́ máa mọ̀ pé àwọn NGO kan tó ń function, káwọn èèyàn máa dáwó síbẹ̀. Àwa kẹ̀dẹ̀rẹ́, àwọn ò ní ààrẹ NGO, woman feeling làwa ní. Tó bá fẹ́ cheat even kó dọ̀la, bó ṣe wicked tó yẹn, tó bá ṣe nǹkan fọ́mọ ẹ̀, tó fẹ́ cheat ọmọ ẹ̀, á máa dúró, á guide ọmọ ẹ̀ pé nǹkan kò gbọdọ̀ ṣe. Iṣẹ́ tọ́lọ́run bá rán lókàlùkù wá sáyé, òun ni kò ṣe. Kí billions of people come against me, ah, kí ni màá kàn máa wò yín, kí everybody wọn kàn máa rant mi. Ṣé tó jáde tó ní dá lọ́mọ lọ fọ́lọ́mọ má dúrà padà, kò béèrè question lọ́wọ́ rẹ̀ pé how old is àdúrà? Ṣàdúrà ni èmi ni mò ń control àdúrà ni? Ṣé ni ẹgbọ́n màdúrà? Ṣó ti rí? Ṣó ti jọ engage rí? Ṣó ti sọ̀rọ̀ rí? Ṣó rí ọmọ tó jẹ́? Tó bá tiẹ̀ máa dúrà, lọ gbọ́ orin ẹ̀. Tó bá gbọ́ orin ẹ̀, wàá wò pé ṣọmọ tó ń sọ pé kán mú lọ́dọ̀ bàbá ẹ̀ ni. Bí àwọn ọmọ yóò kàn fẹ́ sọ̀rọ̀ ta, ó lè look timid, but ọmọ yìí sọ̀rọ̀, wàá máa gbọ́ nǹkan tó ń sọ nínú àwọn orin yẹn pé èèyàn tó lè fi orin tó lè jó pọ̀ bẹ́ẹ̀ yẹn, ó lọ́pọlọ. Tí ò bá lọ́pọlọ, kò ní pa orin pọ̀ kó sọ́dọ̀ díndín. Ó mọ nǹkan tó fẹ́, ó mọ nǹkan tí ò fẹ́. Kí n tó máa dúrà, ẹ jẹ́ kí n sọ àwọn àṣìṣe tèmi rí tó ń rí pé daddy òun ṣe kí n tó mọ̀ kó tó di pé ó súnmọ́ mi, ó close mọ́ mi. Ó ní time gbà kan, mi ò mọ nǹkan tó ṣe tí Bukky Jesse drag ẹ̀ gan, tó ní wọ́n sọ pé àdúrà yẹn, mummy bóyá Prime Boy wọ́n náà ju táyà sí lọ́rùn, pé wọ́n ti fẹ́ sún àwọn làwọn guide pé wọ́tọ̀ tó sọ̀rọ̀ sí gbogbo ìgbà yẹn tí kinní yẹn lànà, táwọn èèyàn ń blame bàbá pé èèyàn sọ nǹkan báyìí sí ọmọ ẹ̀, ó dẹ̀ pẹ́ nìyí ní blogger ẹ̀, ó dẹ̀ react sí. Time yẹn ni ò pẹ́ tí àdúrà fi jáde pé òun disown daddy òun. Mi ò mọ àdúrà nígbà yẹn. Kánò ti mọ̀ mí nígbà yẹn, wọ́n lè ní King White tó sọ pé kó lọ disown daddy ẹ̀. I don't know him there. Nǹkan tó jẹ́ kó close mọ́ mi jù, mummy ni mo mọ̀ lọ sún mọ́ mi. Tó bá ti wá sọ́dọ̀ mummy, ilé mummy ò jìnnà sí ọ́fíìsì ọ̀dọ̀ mi. Tó bá ti wá bẹ̀, àwọn lọ́ introduce ẹ̀ pé àdúrà lílé yìí, ẹni báyìí ni. Ibẹ̀ yẹn láti ṣe kí ni láti mọ́ra kó tó di ọ̀rọ̀ case òun àti Darosha. Ìyẹn ló wá mú wa close dáadáa. Mo kàn fi mọ́tò mi, mo fi help wọn, mo gbé wọn lọ sí station lọ́jọ́ náà lọ́hùn. Mọ́tò yẹn gan tún jóná lórí Third Mainland Bridge. Kẹ́lẹ́ mọ́rú sacrifice téèyàn ti make lórí ọ̀rọ̀ àwọn kìíní ẹ́ akọlọ́bẹ̀ yẹn ni adẹ̀wà ń bẹ̀. Wíwá ta wà ń bẹ̀, àwọn ọlọ́run rojọ́ náà. Ṣèbí bàbá ló petition wọn? Ṣé mi ni mo bá wọn rojọ́ ń bẹ̀ ni? Mi ò rojọ́ ń bẹ̀, mo kàn tẹ̀lé wọn, mo wà pẹ̀lú wọn ni. The only thing tí mo sọ fọlọ́pàá yẹn ni pé ó ò mọ̀ pa case. Are you aware pé case yìí, National Assembly lọ́wọ́ sí? Are you aware pé Lagos State set panel? Are you aware pé case wọn yìí, global attraction ó ti wọnú ẹ̀? Ó dẹ̀ ní wọn mọ̀. Mo ní kó lọ Google ẹ̀ kó lè mọ ibi tó ti máa mú un. That is nǹkan tí mo ṣe ní gbogbo time gbà ẹ̀, but àwọn lọ fún àwọn rojọ́ and they settle it for them. Wọ́n settle ẹ̀ fún wọn, but at the end of the day, wọ́n sì continue wàhálà ẹ̀. So àdúrà ò pé bàbẹ́. Kí ló fà á tàdúrà fi wá padà wà tá fi jọ wà? Nígbà tó gbé fóònù ẹ̀, tó ra fóònù lọ́wọ́ ẹ̀, èèyàn tó ra fóònù lọ́wọ́ ẹ̀, ó fẹ́ rán lẹ́wọ̀n ni plan ni. Cause tí ò bá ní kó fẹ́ rán lẹ́wọ̀n, kò ní máa lọ fi TikTok ẹ̀ máa sọ̀rọ̀ ńlá pé "I know what kill my brother. If you can give me 3 million, Wunmi push my brother." Ṣé mọ ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé àdúrà jẹ́ ó jẹ́ bọ̀rọ̀ ni tó máa fi sọ̀rọ̀ statement bẹ́ẹ̀, tó máa type ẹ̀ síyàn? So tí ò bá ń ṣe pé wọ́n jọ plan ẹ̀ pẹ̀lú Yomi Lábọ̀ èmi mọ̀ pé nǹkan tó pamọ́ níwájú Ọlọ́run, níwájú èèyàn, kedere ni níwájú Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ní ṣe nǹkan kó má padà expose secret nǹkan tó bá wà ń bẹ̀. Ká kí gbogbo wa wọ̀ ọmọ yìí dẹ̀ jẹ́wọ́, ó tún sọ nínú fídíò, ó tún jẹ́wọ́ fún lọ́ọ̀yà ẹ̀, ó jẹ́wọ́ fáwọn ọlọ́pàá. Títí di èní yìí tí Yomi bá máa sọ̀rọ̀, á ní Àdúrà sent me a video tó mọ̀ nǹkan tó pa ẹ̀gbọ́n òun. Títí di èní yìí kò sọ pé bọ̀bọ́ yẹn ti jẹ́wọ́, òun ẹjọ́ yìí ti wà ń court. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ní mission ni, ó dẹ̀ fi kinní yẹn ṣe kinní, ó dẹ̀ fi gba owó, ó ṣe conference méjì, ó ṣe rally kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá ń sọ pé kéèyàn kan wá dúró ti àdúrà, wọ́n wá tì mí lẹ́ni ẹ lórí pé wọ́n fẹ́ lé tó bá ní tó bá ṣe pé ó níkà, ó yẹ kó máa fàdúrà gan ràn yàn lọ́wọ́ ni pé ó ti ọmọ yìí tí ò jẹ́ kó ṣèbàjẹ́ fún. Mo fi pé nǹkan tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe yẹn. But àwọn tèmi rí tí wọ́n ń tì tí wọ́n ń kàn ń sọ pé kí n wá kò jẹ́ kádùrà lọ bá bàbá ìlú wo pé wọ́n bá ní information wọn ní àkíyèsí ọkọ̀ sọ. Èmi ni mo fẹ́ kó lọ bá bàbá, mo mọ wọn àti bàbá rí tẹ́lẹ̀. Wọ́n tó ń bọ̀ wọn láàrin wọn tẹ́lẹ̀. I don't know. So wọ́n ní OPC lọ fi ń sọ, ṣé OPC tèmi wá jẹ́ OPC tó máa ń ṣọ́yàn ní? Èmi ló ń gbà sílẹ̀. Ní OPC tó máa fi ń ṣọ́yàn. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá kan wà, wọ́n máa ń mọ̀ ọ̀nà ni wọ́n máa ń ṣọ́yàn kiri. Ìní ọ̀gá ni ó máa wà lọ́fíìsì, wọ́n ń ṣọ́yàn. So position ẹ̀ lèmi wà yẹn. Tó máa ṣọ́yàn, wọ́n máa ṣọ́ èmi náà. Ká má ní màá máa ṣọ́ àdúrà ni.
King White, voice yín ti lọlẹ̀, voice yín ti lọlẹ̀, hardly ẹ̀gbọ́n yín. Nǹkan tẹ́mi
Nǹkan tí mo try láti sọ fún yín nìyẹn. Ṣé understand?
Ọlọ́run jẹ́ ká rí justice fún Mohbad. 80 80 80 ìyẹn kan ló lè sọ ti gbogbo nǹkan tó wà lẹ́yìn. Èmi ò hate anybody o, bó dẹ̀ lẹ́ni tó hate mi, I don't even care. I understand? So nǹkan tó ṣẹlẹ̀ sí family yẹn, bí èèyàn ṣe kú yẹn, Ọlọ́run má jẹ́ ká tí rí rẹ̀ mọ́. Anything tó bá dẹ̀ ṣókùnkùn nípa ọ̀rọ̀.